Wọ́n máa ń ṣọ̀rọ̀. Ẹ̀dá ayé wọ́n máa ń gbọ́rọ̀ gan. Ojú inú lejò ń lò ó. Ojú tó farabalẹ̀ àrìmú lọ́jọ́ kan. Ẹ̀dá ayé má gbàgbé ìlérí yẹn o. Jọmọ kóyè lágbàna ń wò. Yára gbọ́, lọ́ra fèsì èyí ó gbọ́, fòye gbé. Yára gbọ́, lọ́ra fèsì èyí ó gbọ́ o, fòye sí i. Ojú inú lejò ń lò ó. Ìlérí mi o. Ojú tó farabalẹ̀ àrìmú lọ́jọ́ kan. Ìlérí mi. Ojú inú lejò ń lò ó. Ẹ̀mọ̀ òye lágbàna ń wò. Ó yá yára. Àní ìlérí mi ní.
Ẹ ǹlẹ́ màmá.
Ó jàre bàbá mi, ẹ lálùbáríkà.
Ojú tó farabalẹ̀ àrìmú lọ́jọ́ kan.
Báwo ni business ọjà?
Lẹ́ my brother, báwo ni?
Ẹ ọmọ yín obìnrin tí ó tiẹ̀ tẹ̀lé yín nígbà yẹn.
Ṣé péjú? Olóbiṣẹ́, olóbiṣẹ́.
Ẹ màmá, ká máa fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ó ní nǹkan kan pàtàkì tó gbé mi wá sí ọ̀dọ̀ yín wípé dáadáa tẹ̀.
Ṣé ò lé o?
Kò lè ṣe bẹ́ẹ̀ dá mi mọ̀ dáadáa.
Mo dá yọ̀ mọ́ fìrífìrí díẹ̀ ṣá.
Gbogbo ìgbà tẹ fi wá ralẹ̀ lọ́wọ́ àwọn ẹbí. Ẹ rántí mi, mo náìsí ìgbà yẹn náà.
Ilẹ̀ ó yín lákọ̀wé tẹ́kọ̀ rìsíìtì ìtukọ̀.
Èmi kọ́ ni akọ̀wé. Bó yẹ kẹ́ mọ̀ mí, èmi mo ṣe dáadáa fún yín gbà yẹn. Ẹ̀yin náà dẹ̀ ṣe dáadáa. Ẹ ṣe dáadáa.
Má bínú bàbá mi, mi ò dáyàn mọ́.
Àmọ́ nǹkan tí ọjọ́ náà ti pẹ́ díẹ̀ nù. Àmọ́ nǹkan tó tiẹ̀ wá mú mi débi ọlá dáadáa tẹ̀ ṣe ń gbà yẹn, àwọn ń gbé mi débi ní ìdá kí wọ́n máa ṣe dáadáa. Tẹ́yìn náà bá wò ẹ́ rí pé ẹ ti ra ilẹ̀ yẹn, ilẹ̀ ti ta sí díẹ̀ o.
Gbọ́n débẹ̀ bí bá dẹ̀ débẹ̀ lẹ́ọ̀bá yìí, ìdùnnú ọkàn ló ń jẹ́ fún mi kí n má ní ìbànújẹ́, àmọ́ mo mọ̀ ṣá pé Ọlọ́run máa ṣe ètò dà.
Ẹ màmá, àmọ́ bẹ́ ṣe nínú ẹ̀ ń dùn sí bí ó ṣe ń develop yẹn gbogbo agbègbè yẹn. Ẹ̀yin ò ṣe nǹkan kan lórí ilẹ̀ yìí. Ní tó jẹ́ pé àwọn ẹbí dẹ̀ wá ń bínú, wọ́n ń sọ̀rọ̀ lórí ẹ̀ pé áá, báwo ni èèyàn ṣe máa filẹ̀ lẹ̀ láti ọjọ́ yìí tí ò ṣe nǹkan kan. So ìdí nìyẹn tí mo fi wá síbí. Ẹni tó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí, ọmọ mi tó wà bí òun ni chairman àwọn youth. So òun náà wá ní òun ní suggestion kan tóun ní láti sọ fún yín.
Olórí kọ́ ló ń pè bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí àbàtọ́ wa ń bí tọ́yẹ sọ, àwọn ni àbàtọ́ wa táwa ń tẹ̀lé wọn lẹ́yìn tó ti rí lẹ́yìn. So èmi dẹ̀ ní youth leader. Because nígbà tí ọmọ ara rẹ̀ lọ́wọ́ wọn gbà yẹn, èmi ò mọ̀. Kódà àwọn ẹlòmíì gan tuntun wá lẹ́yìn ìgbà tẹ́yìn ti ralẹ̀ tán lọ́wọ́ wọn tí mo fẹ́ pé àwọn gan jẹ́ dáadáa sí mi ni. Èmi gan àwọn ẹ̀rọ ti wá lẹ́yìn ìgbà tó fẹ́ kó ra ọ̀dọ́ yẹn gan gan gan, èmi á ti ta fún wọn. Ṣùgbọ́n sọ pé ṣe dáadáa sáwọn
Bọ̀dá yìí dẹ̀ pa mí lẹ́rìn. Mo gbọ́rọ̀ yẹn máa sọ.
ọ̀nà ẹ̀ ṣe dáadáa sáwọn lèmi ṣe ní kò sí wàhálà sísè pé ṣe dáadáa sí wọn pé kó ṣì máa lọ. Àwa tún wọn kó ti pẹ́ gbọ́bẹ̀ ti develop, àwọn èèyàn ti kọ́lé lọ. Wọ́n wọ́n pé ókè o, bàbá ọmọ adá kábàlẹ̀ wàá rí yín pé irú lẹ́yìn yẹn ń sìn. Bí a tẹ́ bá yàn pé ẹ̀ tí lágbára ti ṣe ọ̀kan lórí ẹ̀, káwa bá yín tà, tá bá tà, a máa fún yín lówó yín padà. Ẹ tí wọ́n máa wo bí bẹ́ẹ̀ ṣe appreciate owó tó tún ju tọ̀dọ̀ tí nígbà tẹ́ ra lọ yẹn la máa tà. A lè máa refund owó yín, that's all.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Nígbà tí wọ́n talẹ̀ yẹn fún mi, mi ò sanwó ẹ̀gbọ́n
Ẹ sanwó.
ẹ ṣe rìsíìtì fún mi.
Ẹ gba rìsíìtì yín.
Owó ìwé àwọn ẹbí ẹ gbà ni mo ti ṣe.
Gbogbo ẹ̀ náà la ṣe.
Ẹ ṣe. Ìwọ wá sọ pé tí wọn ò bá sọ fún ẹ pé mi nice, ìwọ ò bá ti talẹ̀ yẹn. Wàláì ò ní ṣerú ẹ mọ́.
Ẹ wò.
Wo ẹ ṣọ́ ara yín o. Tí ṣọ̀gọ́ yín bá ń pa àràbà, tó bá ń fàrókò ya bíi ti gíńlá tèmi kọ́ o. Èmi á ṣó yín púpọ̀. Ẹ wá pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ̀ àtẹ̀yìn àtolórí ẹbí yín. Ẹ̀yin oníjẹkújẹ àwọn àgbà òṣì játijàti. Ìwọ sọ pé wọ́n ni wọ́n lọ lórí ọ̀dọ́. Òde iṣẹ́ lọ́wọ́. Òǹjọyè lórí ọ̀dọ́ kiri àdúgbò. Ẹ fẹsẹ̀ ń gbálẹ̀. Sàámú yín wá tẹ̀lá gbígbé dà. Mo wá wò yín, mi rí yín wò. Ìkan ògbé kan.
Àmọ́ ṣé ilẹ̀ tá à ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí, ṣé àwa fẹ́ máa ṣọ́lẹ̀, àwa fẹ́ máa ṣe security lórí?
Ṣé mo gbà yín lọ́lọ́dẹ? Ẹrù wo ni mo kó síbẹ̀ náà tọ́lọ́dẹ ń bá mi sọ? Ókè tẹ́ bá sọ pé kí n máa san, ẹ sọ iye tí màá máa san, màá máa san. Kò ná lọ́hùn rárá. Kí ló dé táyé àwọn ọmọ onílẹ̀ tà tó yàn tó ta gba òbí àgbàdo? Wọ́n ní bá a bá fi àgbò fi eégún ṣe ló jókun ẹ̀ lẹ́. Ilẹ̀ tẹ́tí ta tẹ́tí gbowó tẹ́tí kéré sí tẹ́lẹ̀. Nígbà tẹ́ wá ti ná gbogbo owó ilẹ̀ tán, tẹ́tí talẹ̀ tán, tilẹ̀ ti tán, tẹ́ẹ̀rí sánmọ̀tà, tẹ́bi wá ń pa yín kiri, ẹ wá ń kojú bọ ilẹ̀ tán ti sanwó ẹ̀. Ẹ ṣọ́ ara yìí, bàbá ojú yín ni mò ń tì, ó ní ìjẹ́ kí wọ́n máa sọ ọ́. Ẹ bá wọn wí, ẹ jẹ́ kí wọ́n gbọ́ níbi tí wọ́n ti ń gbọ́. Ẹjọ́ máa ṣó wọn. Màá jẹ́ kẹ́ sá eré, ẹ sá eré kàbàkàbà. Wọn ò ní lè dúró forú fẹ́ǹsì, àfi fẹ́ǹsì tí gò wá lórí ẹ̀.
Ẹ wo màmá, irú bẹ́ẹ̀ ti di dòrò. Àyìn tẹ̀lé fà tẹ́bà ẹ̀ máa jẹ́jú wọn tipẹ́tipẹ́. Ẹ̀ lẹ́ fọ́ níbi ká máa kọ́ máa wọn. Ibẹ̀ máa ti lọ, máa ti ṣe kọ́ máa ṣe báyìí wáyìí.
Wọ́n bẹ́ẹ̀.
Máa jẹ́jú wọn báyìí wáyìí. Máa jẹ́jú màmá yìí. À ń bá wọn sọ pé kíní kan kì máa jẹ́jú wọn, máa jẹ́jú wọn tán. Gbẹ́rẹ́ tó ẹ lọ mú lọ́ọ̀yà yìí wá. Ẹ bàbá mi ti lọ jàre.
Kí ni mo fẹ́ ṣe báyìí? Adépéjú, ibo ni kí n ti bẹ̀rẹ̀? Ha. Ha. Hello, màámi.
Ẹ ló péjú, níbo ló gbé fóònù sí? Mo ti pè ẹ́ tẹ́lẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ dúníyàn o. Ọmọ onílé elébi lọ́ máa kẹsẹ̀ lẹ́sẹ̀ wá, lọ́ máa joyè sàmútẹ̀lá jígbédà ni bàbá bóun ló bímọ yẹn ni mi ò tiẹ̀ mọ̀. Ọlọ́nà òun ló lórí ẹbẹ ẹ ọ̀dọ́ ni bàbá náà ló ṣe rúgbọ́n bíi tewúrẹ́ ló wá bá mi.
Kí lẹ sọ?
Irọ́ wọn ní pẹ́pẹ́ sí o, ó pẹ́ tèmi ti ra lẹ̀, èmi ò wá kọ́.
Ẹ wo, mo ti gbọ́. Mo ti gbọ́. Ah, ẹ wo, nǹkan tó ń ṣe mí kọ́ ló ń ṣe yín.
Mi ṣe pé yìí kò farabalẹ̀ gbọ́ ohun tí mo fẹ́ sọ. Ọ̀rọ̀ yìí dẹ̀ le díẹ̀.
Kí ni kí n ṣe báyìí? Jẹ́ n pè Tókẹ́ náà. Hello, Tókẹ́. Báwo ni? Ibo lo wà? Ok, mò ń bọ̀ wá bẹ́ẹ̀ sìn. Kò sí nǹkan kan.
Ẹ wo, mo ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. Ẹ kàn bá mi sọ fún wọn kó bá mi ṣe payment yẹn before next week. Nǹkan tí mo lè ṣe fún yín nìyẹn. Tí mi ò bá rí owó mi ní next week tí mo yé sọ yẹn, wàhálà ni o.
Ẹ wò, ẹ tiẹ̀ ti ṣe ìyẹn náà ti dá. Next week, ẹ wò kí lè ní Friday, lágbára Ọlọ́run kó tó tó next week tẹ́ sọ yẹn, owó yẹn máa kàn yín lára. Èmi gangan máa bá yín gbà, mo promise.
Ẹ wò, ẹ má jẹ́ kó ju next week yẹn lọ o. Tó bá ti ju next week yẹn lọ báyìí, wàhálà lẹ̀ ń wá o. Mi ò fẹ́ wàhálà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn, mo ní ìdówó. Èmi náà ní nǹkan tí mo fẹ́ fowó ṣe náà.
Ẹ má worry, ẹ ṣé.
Ah ah, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo láwọn ọjà kankan tí mo fẹ́ clear. Mo ní ìdówó seriously. Mi ò fẹ́ wàhálà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kò sí problem, ẹ ṣáà má bínú, màá jíṣẹ́.
Mi ì bínú, kò sí problem.
Wọ́n máa san kó tó tọ́jọ́ yẹn.
Alright, kò sí problem.
Ẹ káàbọ̀, ó dàbọ̀, ẹ ṣé máa.
Okay. Alright ma, kò sí problem. Ọ̀rẹ́, wo nínú àwọn onígbèsè mi ni lady tó tiẹ̀ ṣẹ̀ lọ yẹn. Ó tẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ó máa tètè close lénìí. Péjú, kí ló ṣe ẹ́ tójú ẹ̀ kọ́rẹ́ lọ́wọ́ báyìí? Kí ló ṣe ẹ́?
Wọ́n ti sack mi níbi iṣẹ́.
Mi ò gbọ́ ẹ dáadáa. Ó ní pé wọ́n sack ẹ́. Kí ló ṣe?
Ṣé mo ní láti ṣe wọ́n ni? Ìwọ náà mọ̀ pé ní one man business nílùú kò sí security for anybody.
Òótọ́ nìyẹn ṣá.
Ọ̀gá lè jí lọ́la kó sọ pé òun ò ṣe mọ́. Kò ń ṣèmi nìkan.
That's true, but Kí ni next step báyìí? Kí ló rò pé a ò lè ṣe báyìí? Àbí?
To be honest, I don't know. Ká ní pé mo ní owó tí màá fi bẹ̀rẹ̀ business ni, mi tiẹ̀ ní disturb ara mi pé mo ń gbọ́n CV, mo ń wáṣẹ́ kan kiri, because right now I don't even know where to start from. But the truth is, ìlú là ń gbà. Owó tó máa sọ fún wa gan kó tó sọ pé o take care rẹ̀, o tọ́jú ilé, mummy wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀, kó tó sọ pé o ṣe pé gbogbo owó yẹn ti tán.
I understand.
So right now, mi ò lówó kankan bí kan tí mo tẹ̀lé sọ pé mo fẹ́ fi bẹ̀rẹ̀ business kankan. But to be honest, àti máa wáṣẹ́ kiri yẹn.
Mo kàn fẹ́ kó calm down, mo ò fẹ́ kó ronú kankan. Ṣó ti gbọ́, Péjú? Mi ò fẹ́ kó ronú kankan torí ńsìn ó ló ti ń ṣe bíi kinní ńsìn. Mo fẹ́ kó calm down, eh? Everything máa wà okay. Ṣó ti gbọ́? Wojú mi, wojú mi. Mo expect àwọn owó kan. Táwọn ọmọ yẹn bá ti wọlé wò, mo promise ẹ, mo máa fún ẹ lówó, owó tó tówó tó máa fi bẹ̀rẹ̀ business. Yeah, máa fún ẹ lówó, má worry.
Okay, are you serious?
I'm serious now.
O promise me.
Mo promise ẹ, má worry. Ṣó ti gbọ́?
O ṣèlérí fún mi pé wàá fún mi lówó.
Mo promise ẹ, tí bá ní ṣe nǹkan, mo máa sọ fún ẹ now.
There will be enough for me to start a business.
Yes.
Ah.
Ṣó ti gbọ́?
Are you serious?
I'm serious now. Kí la jọ wà fúnra wa fún? Ọ̀rẹ́ mi ló jẹ́ now. Dìde, dìde, dìde.
Irú àjálù wa rí. Àbẹ̀lọ́ nǹkan ló máa jẹ́ ara burú. Nítòótọ́ kì í ṣe aburú, àmọ́ ó fẹ́ papọ̀ mọ́ra wọn. Níjọ́ kan ṣoṣo, èní iná ni dẹ́ dúró. Èní iná ni bàbá onílẹ̀ wa tó ní tí ń bá wa ṣe nǹkan sórí ilẹ̀ yẹn, àwọn máa gbà. Oníjẹkújẹ dẹ̀ ni wọ́n. Kò yẹ kí èdè yẹn jáde lẹ́nu bàbá onílẹ̀ ìbọn ti gbowó wọn. Àmọ́ bí èèyàn bá wá tẹ̀lé yẹn, ló máa yẹ kí olúwẹ̀ lùsì. Ìwọ náà tí mo dẹ̀ gbọ́kàn mi lérí. Ìwọ tí mo gbọ́kàn lé náà ni ilé ìtúsẹ̀lẹ̀ lẹ́nu láti fẹ́ ṣe.
Ẹ jẹ́ ká ṣì ní sùúrù díẹ̀. Tókẹ́ ti sọ pé kí n fóun ní time díẹ̀ kí gbogbo owó tóun expect kóun fi rí, wípé òun máa wá nǹkan fún mi láti bẹ̀rẹ̀ business. So hopefully.
Ọlọ́run á ṣe gbogbo ibi tó gbọ́kàn sí láti fi ràn wá lọ́wọ́. Ọlọ́run á jẹ́ ó ṣeé ṣe fún. Àánú á dìde fóun náà, á dìde fáwa náà lágbára Ọlọ́run.
Àmín.
Ọ̀rọ̀ ilẹ̀ yìí náà ṣá ní ṣá o, ó ṣe kókó díẹ̀ o.
Màámi, ẹ tẹ̀ mọ nǹkan tí mò ń rò. Bí irú ilẹ̀ yẹn ń sìn, bóyá ká kúkú tà kí n fowó ẹ̀ fi bẹ̀rẹ̀ business. Tí bá ti bẹ̀rẹ̀ business, kọ́ ló ń bá mi fèrè sí i, máa ra ilẹ̀ míì fún yín. Kódà máa ra ilé fún yín.
Àmọ̀ràn burúkú ló mú wa.
Ah,
Nígbà tó kọ́ gbẹ́nu lé ọ̀rọ̀ ilẹ̀ yẹn, ó ti ń dùnnú mi pé bóyá òtútù rọ́nà àbáyọ mi.
Ìyá Péjú.
Káàkiri bá wo, Ọlọ́run mà ní ṣe é lárùngún ọmọ kémi ta ilẹ̀. Ọlọ́run mà ní ṣe é lọ́mọ tó ń togún.
Ẹ̀yin ò lè talẹ̀ títí yín fèmí láti ṣe business kí n lè máa bọ́ yín, kí n lè máa fún yín náà. Ó dẹ̀ jókòó síbẹ̀ kájọ máa rùn pọ̀ nígbà.
Ó ṣe jẹ́ ká wó rire wa síwájú yàtọ̀ sí tìpínlẹ̀.
Ẹ̀yin ò kí ń ṣoríire ta ní nínú ilé wa ń bíbáyà bẹ́ẹ̀, ẹ má wọ̀rọ̀. Ẹ má pè mí mọ́, ẹ má bá mi sọ nǹkan lórí ọ̀rọ̀ lẹ́yìn mọ́.
Ẹjọ́ fẹ́ fi rònú kúrò nàbí tó bá talẹ̀ sí yẹn sọ fún mi.
Rónkẹ́, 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 ìwọ náà mo wá wá, ìwọ mo wá wá. Mo ti rányàn sí ẹ tẹ́lẹ̀, bó ṣe kọjá sí mo pè é ò tún dáhùn, ṣé mo ṣẹ̀ ẹ́ ni?
Ṣé o ríran ni? Àbí orí mi tí mo ń lọ mò ń bọ̀? Ó rí pé mo busy, mo ń ṣiṣẹ́. Ẹ́ so kí ló fẹ́? Kí ló ṣẹlẹ̀?
Má bínú, má bínú pé mo wá bá ẹ lẹ́nu iṣẹ́.
Mi ò bínú.
Bó ṣe ń ṣe mí ló fà á. Sórí mo ti máa ń rí ẹ tipẹ́, mo dẹ̀ ti máa ń gbìyànjú láti bá ẹ fà á. Mo fojú sọ, mo fara sọ, mo á discover pé o ò mọ signal ni mo ṣe fẹ́ fẹnu sọ. Sórí bó ṣe wà ẹ́, tèmi náà ṣe wà ẹ́, mo fẹ́ràn ẹ, mo dẹ̀ fẹ́ ká jọ wà, fẹ́ ká jọ wà. Jọ.
Mo dára fí àbí kílẹ̀ jẹ́?
Ó nígbà kan tán sọ fún mi pé o lọ sí boundary, Nílé Àjẹgúnlẹ̀ mo tún wá ẹ débẹ̀ náà.
Ẹ̀ẹ́.
Mo wá ẹ débẹ̀ láyọ̀tà.
Ìyín máa yùn yín rìn wá bá jọ pé ẹ tiẹ̀ lè rìn náà. Ẹ tiẹ̀ yán ìwúra yín dáadáa, ẹ lè rìn. Ẹ rìn dájégúnlẹ̀. Tá lẹ ń wá kiri?
Ìwọ ni.
Ṣé èmi àti yín ṣàwà ń lẹ́vù kan náà?
Lẹ́vù kan náà fi ń fi ọkọ̀ mọ́ ń sìn o.
Kí ló fi ń fọkọ̀?
Ìfẹ́ ni.
Ìfẹ́?
Ìfẹ́ ni.
Láàárín èmi àti yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, mi fọlọ́run bẹ̀ yín. Mo fi Ọlọ́run tó dá yín fi bẹ̀ yín. Ṣebí bọ̀dà Rafiu lẹ́ ń jẹ́?
Tí mo ń jẹ náà.
Bọ̀dà Rafiu lẹ́ ń jẹ́? Ẹ jọ̀ọ́, tẹ́ bá rí mi.
Ó lè pè mí Raf. Tí Raf yẹn bá gùn jù.
Oh my God. Ṣé ẹ sick?
Rárá, ara mi dá.
Ẹ ṣú ọ̀pẹ wà ókè.
Ṣéké. Mo mọ̀ pé òun bínú ni bọ̀ lẹ́mìí.
Má jẹ́ ń sún ẹ o. Mo fún ẹ ní.
Kí n hug ẹ náà ni.
Bọ̀dà Rafiu. Ṣé kó mo fi bọ̀dà sínsìn? Bọ̀dà Rafiu.
Má pè mí bọ̀dà, fàmí nínú gbọ̀n.
Irùngbọ̀n lórí burúkú wo nìyẹn? Ṣé òwò rẹ ni? Bọ̀dà Rafiu, wọ́n wọ̀n ẹ. Next time, máa pàdé mi lọ́nà níbi pé máa ló fẹ́ toast mi, kó wojú. Ṣé ń gbọ́ mi?
Torí pé ibi iṣẹ́ ló wà ni mo ṣe lọ mú corporate wear wá láti wá kí ọ.
Come on, shut up your mouth. Fool. Idiot. Yamayama.
Ẹni tó bá ń wo ọmọ jẹ òkè ń rọ ọmọ nù. Ilé làpò tí ń jókòó létí. Aago mi, oúnjẹ ló máa dé adìyẹ ẹgbẹ́. Ẹ́ ṣé mi ìdá ni? Ó lè sọ àdúró ọ̀rọ̀ yẹn sí mi. Tó bá dẹ̀ bí mi nú, màá ṣe ń jẹnu, wàá wọ báńgù kò ní yọ mọ́. Bullshit.
Gbénga, mo ti sọ fún ẹ, I'm in a committed relationship. Mi ò lè fẹ́.
Sorry, Péjú, kí ló tó ń ṣe báyìí fún mi láti jọjọ? Eh? I mean, ṣorí kéèyàn gbìyànjú nǹkan wò, ó mà máa ń dáa. Èmi àti mọ́ra wa for years, àtijọ́ ń ṣọ̀rẹ́ bọ̀ fún àìmọye ọdún. Now imagine wípé mi àti ẹ àwa jẹ́ lọ́kọláya. Ṣé mo bóyá máa dùn tó ṣá?
Gbénga, ṣó fẹ́ kí n cheat on my fiancé?
I just want you to give me this opportunity.
You want me to cheat on him?
No, that's not what I'm saying. I know now, kò make sense. Then èèyàn kì í ní ẹyin púpọ̀ lọ́wọ́ kókó kó gbogbo ẹ̀ kó dà sínú basket lẹ́ẹ̀kan náà.
Well, unfortunately, my basket is big enough to take all my eggs.
Péjú, kí tó ń yí mi sọ́tún tó ń yí mi sósì náà?
Gbénga, tó bá sì fẹ́ ká sì jẹ́ ọ̀rẹ́, please, I think we should just respect ourselves and remain friends.
Eh? Péjú, mo máa love ẹ gan.
You are going to lose this friendship pẹ̀lú eléyìí tó ń bá bọ̀ yìí.
Mo máa nífẹ̀ẹ́. Kò ń ṣe ni mo ṣẹ̀ṣẹ̀ ń sọ gbogbo ọ̀rọ̀ yìí fún ẹ.
Ṣo fẹ́ sọ nǹkan mi?
Ó lóun gbà mí, mi ò kí ń lè sùn ó lóun.
Bóyá kò lo oògùn oorun wá sùn.
Mo kò kí ń sọ gbogbo nǹkan tí máa ń go through fún ẹ ní. Àìmọ̀ ìgbà tí máa ń lálàá tèmi àti ẹ̀ta máa play love nínú garden.
Ṣo fẹ́ ká sọ̀rọ̀ mi? Ṣo fẹ́ èmi àti ẹ̀kọ́ la máa play love nínú garden?
A ti bímọ rí lójú àlá.
Ah, jọ torí ọ.
Jẹ́ kó come to pass.
Jẹ́ kó rí ẹ pé o. Jẹ́ kó rí ẹ pé o.
Jọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀? Ṣo lọ́rọ̀ mi tó fẹ́ sọ? Ẹhẹ́n, ìgbà wo tẹ̀ ló máa lò wọ náà sínú fíìmù tá a máa rí ẹ lórí screen tí wọ́n gan máa tẹ̀ máa lówó lọ́wọ́ tó máa popular tó máa.
Director ni mí, mi ò ṣe.
Director, ṣó wàá lè ṣe fíìmù?
Yeah.
Kí ló dé, Rafiu?
What?
Rafiu, kí ló ṣẹlẹ̀ gangan?
Jọ, tí ẹ kọ́kọ́ bá mi dáhùn ìbéèrè náà. Tí mi ò dá lọ́mọkùnrin?
Ta ló sọ bẹ́ẹ̀? Ó dá lọ́mọkùnrin, wò múra rẹ̀. Ìwọ̀nba náà lọkùnrin dá, mo ti dá lọ́mọkùnrin, ó ti dá báyìí o. Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ìyà jẹ mí ni.
Ta ló lẹ̀? Kí ẹ̀rọ ká kóbi lọ kálá bá wọn jà ń bẹ̀.
Kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kì í ṣe bí ìjàjàre. Àní ó mọ ọmọ Rónkẹ́ kan báyìí tí ó ń ṣiṣẹ́ ní hòtẹ́ẹ̀lì tá ti máa lọ mutí.
Rónkẹ́ ro. Ẹ ṣé tí mọ́rin lọ tó mọ́rin bọ̀ yẹn?
Ó yẹ̀yẹ́ mi láyé. Wàá gbọ́ lọ́rùn.
Kí ló dé yẹ?
Ah, irú lòun ò tẹ̀ rí. Àfìgbà tó ń dókè mẹ̀sì tán pé ò léegun. Ọmọ yẹn pè mí léegun.
Irọ́ ni.
Ṣùgbọ́n ọmọ yẹn mo fẹ́ràn ẹ̀ gan.
Gbé súnmọ́.
Ah, mo ti gbé súnmọ́. Ní tó fi yẹ̀yẹ́ mi náà nìyẹn. Ó ní mi ò kí ń ṣe ṣàwáwò òun. Mi shoes get size, àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì ló ti ẹ̀ sọ tí mi gbọ́ rí. Mi shoes get size lóòótọ́, mo ń wọ size mi. Torí ẹ̀ náà mo ṣe wá bẹ́ẹ̀. Ó ní láyé kì í ṣe lóhùn sí mi. Ó yẹ̀yẹ́ mi, ó yẹ̀yẹ́ mi, ẹsẹ̀ mi wọlẹ̀.
Rónkẹ́.
Mo wá wò pé síbẹ̀ náà mo wọ́ọ̀sì ni àbí mi ìdá lọ́mọkùnrin ni Ọmọ yìí fi wọ́ mi tuurutu tó tó yìí. Ọmọ ìdẹ́rẹ̀, mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ o.
Wo Rafiu, ṣe ń sọ tọrọ fún ọ. Wo so tóbi bá sọ pé òun ò gbà, kò ní ìdí ọmọfàgídí wulẹ̀ fẹ́ pamọ́ ẹṣin rẹ̀ rodò fílẹ̀. Obìnrin pọ̀ ń gbòòrò, obìnrin pọ̀ ń lù wá wàá lè wẹ̀ lómi wá fẹ́.
Ah, ó lọ́rọ̀ rí lẹ́nu, I'm telling you. Sórí àwọn àgbà máa ń sọ pé téèyàn bá ti pàdé egungun ìhà ẹ̀, ó máa ń dààmú. Bí mo ṣe ti rí ọmọ ẹ first day ni mo ti rí pé ọ̀dọ̀ ẹ̀ náà yọ egungun mi lọ. Bó ṣe wà yẹn, egungun ìhà ẹ̀ ó wà lára ẹ̀. So tèmi àti ọmọ ẹ bá fẹ́ra, gbogbo nǹkan máa ṣe dáadáa, ṣe dáadáa.
Tọ́lọ̀ bá kọ̀ tó bá kọ̀wé kò ní kà padà ní mò ń bọ̀ nà. Ó sì wù ọ́ kó o fẹ́ dénú dénú.
Ó wù mí o, ó wù mí o. Ọmọ yẹn ò gbọ́dọ̀ lọ o. Tó bá ń gbọ́ tí wọ́n ní ọmọ yẹn ò gbọ́dọ̀ lọ o, Àyìndé mi wà, ọmọ yẹn ò gbọ́dọ̀ lọ, kò gbọ́dọ̀ lọ.
Àyìndé mi o, kò lè lọ, kò lè lọ. Owó lobìnrin mọ̀, obìnrin ò sì ní gbowó kọ́ pé kí ni sàǹsì ń yọ tẹ̀ra lẹ̀ ní òun tá a ṣe. Tó bá ti gbowó oṣù rẹ lóṣù yìí gbà bó ti fẹ́ parí, ìwọ kan nà fọ́rọ̀ nkẹ́ni tó bá gbà báyìí yóò gra pẹ̀lú ọkùnrin.
Kí n fún lówó oṣù mi. Ó fẹ́ dà kó rọ́rọ̀ yẹn sọ o. Tó bá gbowó yẹn máa cooperate. Ok, nǹkan tí màá ṣe ni pé tí n bá ti gba salary mi next week náà máa fún wa, máa pín sí méjì, máa fún ní half.
Kò ní dáhùn. À ń sábà pé mo ti gbọ́ ní oṣù tó bá gba tó bá gba full salary, àwọn òbí dà.
Ok, tó bá gba half yẹn, half answer ló máa fún wa.
Ló máa bó tó bá pé full ló gbà, full answer ló máa gbé wá.
Ah, obìnrin dẹ̀ ya wèrè lóòótọ́.
Bàjẹ́.
Ah, àgbà wa ṣe o. Odidi oṣù kan, èmi àtàwọn bọ̀dé bàrà ẹ̀ máa máa jẹun.
Ṣé tó ń jẹ iṣẹ́ kí wàá mo gbà kó o tó lọ bí iṣẹ́ láàárọ̀ wàá jẹun, táwọn tí ń bọ̀ láńbi iṣẹ́ lálẹ́ wàá jẹun alẹ́, ó ti tó ogun tí èṣù ti tẹ́.
Kí n máa wá jẹun lọ́dọ̀ ẹ̀.
Iṣẹ́ kí mo gbà.
Kí n máa wá jẹun bí
Láàárọ̀ àtàlẹ́.
àwọn bọ̀dé náà.
Kò sí wàhálà, kódà tó bá tún kù ẹ̀tọ́ kóra yín wá, agbára Ọlọ́run ó ka tó bá sá ti di parí oṣù kó wo fún un.
Ó dẹ̀ máa gbà.
Àwọn òbí dáa.
Yes, ta ni ẹ? Ah, ẹ káàsán àǹtí.
Káàsán.
Ẹ rajà rè.
Báwo ni?
Àrùkọ ẹ kújọ́ mẹ́ta.
Jẹ́ kó pẹ̀lú ọ̀gá ẹ̀ ńkọ́?
Yes ma. Ah, ẹ bá wọn lé wọn jáde.
Ó jáde. Ṣebí mọ́tò ẹ̀ ni mò ń wò lọ́kàn yẹn?
Ẹ rí mọ́tò wọn ni ọ̀rẹ́ wọn kan ló wá gbé wọn jáde.
O sure?
Ah, mi lè parọ́ fún yín àǹtí.
Ẹ ok, ó ti dà. Kí ni nọ́mbà ọ̀rẹ́ yẹn? So that màá lè pè, màá lè mọ ibi tán wà torí mo need láti rí. Ó wà very important jọ.
Mi ì mọ orúkọ ọ̀rẹ́ wọn yẹn. Ọ̀rọ̀ yẹn kọ̀ dé, wọ́n pera wọn jáde, wọ́n dẹ̀ gbéra wọn dẹ̀ lọ.
Ó dẹ̀ ń parọ́ fún mi.
Mi ì parọ́ rú ẹ̀ fún yín rí.
Ó dẹ̀ tún ń parọ́ fún mi. Pẹ̀lú tí mo ṣe máa ń ṣe dáadáa sí ẹ tó. Kò síjọ́ tí mo wá sí bíbáyìí tí mi ò fún ẹ ní owó. Ó ti dà, ọ̀rẹ́ ti yé mi torí pé mi ò tíì fún ẹ ní nǹkan léni àbí.
Ẹ wà ní kí n sọ̀rọ̀ owó. Àní ọ̀gá mi gẹ́gẹ́ ńlá fún yín. Ọ̀gá mi ní pé tẹ́ bá dé gan kí má jẹ́ kẹ́ wọlé. Mi ì dẹ̀ fẹ́ fi ṣe oṣù mi ṣeré. Ó dàbọ̀. Ẹ má gba ẹ̀sùn síbẹ̀.
Ṣé wà?
Má gba kóṣù síbẹ̀.
Kò tún lọ mọ́.
Kò lọ mọ́.
Mo fẹ́ ṣe kó lọ.
Ṣó ti pa fóònù?
Ó ti ẹ̀ ring tẹ́lẹ̀, kò gbé call mi ni.
Ní kí ló sọ kó ṣẹlẹ̀ gangan, kí ló dé?
Mi mọ nǹkan tí mo ṣe fún un. Mi mọ̀. Ṣebí tó bá tiẹ̀ gbé call mi, tó sọ nǹkan tí mo ṣe, má dé apologize. Kò gbé call mi rárá.
Ó sọ pé ó lọ sílé ẹ̀.
Mo lọ sílé ẹ̀. Ó ní láti sọ fún gate man pé kó má jẹ́ kí n wọlé, pé òun ò sí nílé.
Ó dẹ̀ ṣọ́ọ̀pù ó wà nílé.
Ó wà lé, mo rí mọ́tò ẹ̀ náà, mo rí mọ́tò ẹ̀ nínú compound.
Tí ò bá gbé mọ́tò jáde ńkọ́?
Báwo ló yẹ sọ̀rọ̀ báyìí? Ṣé
Ṣé okay, calm down, okay? Ṣó fẹ́ ká jọ lọ? Eh? Do you want us to go there again?
kò ní jẹ́ ká wọlé? I don't even know what to do right now. Mi mọ nǹkan tí mo fẹ́ ṣe.
It's okay. It's okay, ṣùgbọ́n. Don't cry, it's okay. You'll be fine. Èmi náà máa try nǹkan tí n bá lè try bóyá màá lè bá sọ̀rọ̀. Ṣùgbọ́n.
O lè mọ oore tó ṣe fún mi. Owó yìí, ah, I'm so happy. Thank you so much.
Ẹ àti ẹ kì í dúpẹ́ ara ẹni. Sórí ilé ìkéré nínú oore tí Ọlọ́run sì máa ti ọwọ́ mi ṣe fún ẹ. Ara nǹkan tí mò ń sọ fún ẹ nìyẹn. Oore sì pọ̀ torí tí ẹ mo ṣe ń ṣiṣẹ́. Tó bá ṣe tí mo fẹ́ tá a wọnú ara wa, ah, eléyìí dàbí one nínú 1,000 oore tí mo sì fẹ́ ṣe ni. Ṣé o ti gbọ́?
Bọ́dà Rafiu. Bọ́dà Rafiu.
Àló máa ń ba gbogbo ẹ̀jẹ̀, má pè mí ń bọ̀ dára Rafiu. Raf.
But ó yẹ kẹ́ mọ̀ pé ṣé o kò mọ̀ pé
Raf or Raf lọ́rẹ́, pè mí bẹ́ẹ̀, ó simple.
Raf ẹ Raf àti Raf àti Raf lọ́rẹ́ àti lọ́rẹ̀, èyí tẹ́ bá ṣáà ti pè é, gbogbo ẹ̀ náà ni ó wọnú ara wọn. Wọ́n tẹ́mi kọ̀ bẹ̀ sọ fún mi pé kẹ́ má rò pé torí ẹ ti fún mi lówó ǹsìn mo ti gbà fún yín o, mi ò tí ì gbà o, kẹ́ jẹ́ kí n máa rò.
Wẹ́, èmi ò ní kó má rò ná, ṣùgbọ́n ọbẹ̀ ẹja ni, tó bá lọ rojú ó máa rún ni. Jẹ́ kí gbogbo ẹ̀ ṣe bó ṣe yẹ, wàá gbádùn mi sẹ́ẹ̀.
Tí nǹkan bá ti tásìkò ìyẹn kì í ṣe, àmọ́ tí nǹkan bá ti tásìkò ìyẹn máa ready, á post, á ẹ mọ̀ gbogbo everything ìyẹn máa set ni. So mo ti fẹ́ máa lọ.
Wẹ́, kò sí wàhálà, kò sí wàhálà, Ọlọ́run á gbàdúrà wa délẹ̀.
Àmín.
Sórí gbogbo owó tó wà mẹ́ẹ̀, salary mi oṣù yìí, òun ni mo fún ẹ, mi yọ 5 kọ́bọ̀ nú ẹ̀ kó lè mọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó ni.
Ìyá
Ẹ gbogbo ẹ̀ pátápátá, mi ìṣẹ́kẹ́ ọkàn báyìí.
ẹ̀ ah, Olúwa ṣeun. Ìyẹn náà dáa. Next time tẹ bá gba tóṣù 2 náà, ẹ̀kọ́ máa kó pọ̀ straight ni.
Kò sí wàhálà, kò sí wàhálà.
So tí bá ti ro gbogbo ẹ̀, owó náà ní gbogbo nǹkan máa ń bá dé láyé yìí.
Bẹ́ẹ̀ ni.
Àbí bẹ́ẹ̀ ṣe wò mí kí lẹ̀ jẹ́ kí dúró.
Àà, owó ló gbé ẹrú.
So
Ṣé mo rí bíi ₦100 kí n tiẹ̀ fi gbé báìkì kúrò níbà?
₦100, ₦100. Ah, oh, mo dẹ̀ wá ní change o. Ta ni mo lè béèrè lọ́wọ́ yẹn? Ta ni mo lè? Kò sí, mi ò ní ₦100.
O ní ṣe ń jàrá.
Mi ò kí ń sábà ní ₦100 lọ́wọ́.
Ibi tí mo dẹ̀ ń lọ yẹn jìn o. But kò sí problem.
Ẹ má worry.
Tí n bá rìn díẹ̀, tí n bá rí pẹ́sẹ̀ fẹ́ ro mí, màá bẹ kọ̀ǹdọ́tọ̀.
Ẹ má worry, Ọlọ́run aláàánú wa.
Kò tiẹ̀ sí wàhálà.
All right, kẹ́ take care.
Màá bẹ kọ̀ǹdọ́tọ̀. Ó ṣé gan-an.
All right.
Ó ṣé.
Yeah.
Ó ní dààmú.
Àmín.
Pẹ̀lẹ́, ṣé mi lè.
Ah ah.
Nígbà tó jẹ́ nǹkan tí mò ń rò.
Ẹ̀gbọ́n, ẹ wò kò fọ́ ni o. Ẹ mọ̀ kéèyàn máa gbóòórùn ọbẹ̀, kéèyàn máa pàṣífẹ́, kéèyàn ti máa jẹ ẹ̀bà kó tó di gbogbo ọbẹ̀ yẹn. Aṣọ bẹ́ẹ̀ tán sì pọ̀. Mo débẹ̀ wọ́n fún mi lọ́bẹ̀.
Kí wá nìyẹn fi kàn mí? Ọ̀rọ̀ wèrè tó sọ lẹ́ẹ̀sìn kí ló fi kàn mí? Jọ̀ọ́ wá ní sùúrù, mo tiẹ̀ ń fọlọ́ǹbẹ̀. Mo tọ́jú gàrí kan pamọ́ sínú ilé. Mi dẹ̀ rí gàrí yẹn mọ́ bí mo ṣe lọ wo ibi tí mo fi sí. Kó má lọ jẹ́ ní tí mò ń rò. Ṣé ò débi gàrí mi?
Ẹ̀yin tọ́jú gàrí sínú ilé. Ṣé yẹ kéèyàn máa tọ́jú gàrí níbi tèmi àti ń jọ wà? Anyway, ẹ wò, mi ò rí gàrí tẹ́ tọ́jú sínú ilé o, bọ́ gàrí tèmi rí, òun lèmi fi tẹ̀bà. Mo dẹ̀ rò pé tí n bá rọ́bẹ̀, àjọ máa jẹ́.
Gàrí tó rí ló fi tẹ̀bà. Ẹ̀bà tó le yìí.
Ẹ̀gbọ́n, kí ló ṣe yín?
Sórí ibi tó ń pa mí. Mò ń lọ ẹ̀mí mi gbà lọ́wọ́ òkú lọ́wọ́ ni. Ṣé wá rí ikú yẹn? Màá transfer ẹ̀ sórí ẹ̀. Bàbá ẹ̀ ló gbé gàrí ẹ̀ sílé.
Ẹ̀gbọ́n.
Bàbá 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 ẹ̀. Torí mo sọ pé ọmọ àlè ni ẹ mọ́ sí ló máa sọ ibi tán ti rí o.
Ẹ̀gbọ́n, ẹ ṣé fẹ́ pa mí ni? Ìyá ìkan tí ẹ tí bá ti ẹ̀rọ bẹ́ẹ̀. Ṣáà lè máa fi ẹ̀bà jẹ pa. Bá jẹ́lé náà máa mú mi sùn. Ẹ̀gbọ́n máa pariwo.
Bá nǹkan tó wà ní script fún
Ó ti rẹ̀ mí o. Ó ti rẹ̀ mí o. Bóyá
Ká lọ wálé mi o. Ilé tí script writer sọ pé òun lò òun fẹ́, èmi ò pa máa rí o, ó ti rẹ̀ èyí o.
Ẹ máa sọ̀rọ̀, ẹ kò máa ń ba story jẹ́, bẹ́ẹ̀ máa ń ba story jẹ́ nílé. Òun sọ pé ká kàn lò nǹkan tá a rí. No, now, it's not done that way. It's not done that. You know me as a director, ọmọ kíkọ́ tí bá ti rí nínú script, òun ni màá fẹ́ work on lé lórí. You understand?
Nígbà tó mọ̀ bẹ́ẹ̀, kí ló dé tó o lọ pe location manager? Afẹ́rù nǹkan báyìí, afẹ́rù nǹkan báyìí, á dẹ̀ sọ pé ibà ló fẹ́ gbà ó ṣe yẹn, ó kọ̀ fẹ́ jẹ́ ká máa rìn kiri.
Bọ̀ ó mọ ohun tó wà nílẹ̀ lórí production náà, ó yóò tó nǹkan ẹni máa tún ti fún yàn nínú owó pé owó location.
Òkè káwa rìn kiri ló fẹ́.
Jẹ́ a sì máa ṣeré kí wa. Owó ojú ẹ̀ jáwó náà.
Mo ti gbọ́.
Ah, Péjú, how you doing?
Ah ah. What's up? Gbénga.
Ah ah, ó ga jù.
Hi, Alpha.
Kí ló ń ṣe ládùúgbò rẹ̀?
Ṣé wàá? Àwa ríyàn kan bíbá ẹ ni. Ah, Mr. Alanre. Ṣé dáa lẹ́wà?
Yeah,
Good to see you. This is my friend, Toke, ọ̀rẹ́ mi
Ee,
My pleasure.
Gbénga.
It's okay. How are you?
Ó mọ̀ wọ́n náà.
You good?
báwo ni?
Yes, na.
Báwo ni gbogbo ẹ̀? Ṣe wà alright? Iṣẹ́ ta fẹ́ ṣe, à ń wá àwọn locations tá máa lò fún.
Ilé, like environment tó máa befit.
Exactly, locations.
Yes.
Oh, okay. Ṣé tí wàá rí?
A ti ń ṣe wàhálà gan látàárọ̀, but a máa jánà.
Yeah. A dẹ̀ lè báyàn tó ní bíbá iná, ẹ lè lo bíbá àbí?
No, kò ń ṣerú nǹkan tá a fẹ́ lò rè.
But don't worry, a máa get there, a máa get there.
All right.
Jẹ́ káwọn ètò máa lọ tiwa.
All right.
Because
Ẹ ti kà ẹ no problem.
Nice to meet you.
àròjọ Musolókun.
Sórí tá a bá ti lè fi rin bíbá ìjà, èmi ò lọ́ọ̀dọ̀ ọkọ mọ́.
Guy yẹn cute o.
Yeah, it's cute. Ọ̀rẹ́ mi ni.
But kò wá bad o.
Really?
Yeah.
I know.
Mi ò mind o. Ṣá mọ̀ pé mo wà single now, ọ̀rẹ́ mi.
You like him?
Of course.
Yeah, okay. Mo lè fún ẹ ní nọ́mbà ẹ̀.
For real?
Yes, na.
O ṣé ọ̀rẹ́ mi, o ṣé. I'm so happy. Thank you. Thank you.
And he's a nice guy.
Really?
Lọmọ wèrè tán rán gàrí ó gbé gàrí dé báyìí. Ṣé bá ti mọ ọwọ́ ẹja ràn rèé ni?
Ọkọ máa fẹja panu ní wòlé á kú woríworí ayé.
Ọba fi panu mélòó náà ni ó wà kú. Ẹja tó yá fi mú gàrí àtomi tútù dáadáa.
Sísọ ẹjọ́ náà àmọ́ bí ó ṣe sí orí nǹkan ní bí ṣe ń wọ̀n àmọ́ tí wọ́n fi yí lẹ́yìn.
Kí ló fẹ́ fi yẹja lẹ́yìn tèmi?
Sọ́ọ̀ jẹ ni.
Já mọ̀ pé kàjẹ́ náà kó tó dé. Kàn jẹ ọgbẹ́ ẹja tán jẹun.
Lórí Ràfíù mẹ́ja jẹ.
Ah,
Mẹ́ja jẹ Ràfíù, kí ló dé?
nítorí pé o sọ pé kí n má máa bínú jù ni o.
Kí ló ṣẹlẹ̀?
N tí Bọ̀dé ṣe fún mi lọ́sàn-án yìí, mi lè mú dẹ́niwẹ̀ kí n tó pa.
Kí ló dé? Bọ̀dé sí.
Ṣó mọ̀ pé àgbẹ́kẹ̀lé tó kù pátápátá, èmi mo ń bọ̀, mo wọ̀ gbòòrò lọ, mo jagun lọ gẹ́gẹ́ bí ọmọkùnrin, mo ti gẹ́ẹ̀tì ẹ̀pà, mo gẹ́ẹ̀tì ṣúgà, mo rómi tó tutù sí i. Èmi dẹ̀ ti fi gàrí kan pamọ́ sínú ilé tẹ́lẹ̀. Gbàtí máa délé ẹ̀ ní kí Bọ̀dé fi ṣe, ẹ̀bà ló fi tẹ̀. Ló wá ń wọ́ bẹ́ẹ̀ kiri, kò sọ bẹ́ẹ̀ o, àlọ́ bẹ́ẹ̀ o. Ó tẹ ẹ̀bà, ó wá fi ń wá ọbẹ̀ káàkiri nínú ilé tó ń tọrọ ọbẹ̀ káàkiri ní gàrí tèmi ti gbọ́kànlé pé tẹ́ bá délé màmú.
Ṣé orí Bọ̀dé dàrú?
Ìgbàgbọ́ èèyàn ó dẹ̀ sọ́dọ̀fo.
Ṣé bó sọ pé nílò àárọ̀ àtúnrò kà? Wọ́n ètò wa bẹ̀rẹ̀ sí ní lọ tẹ̀bà láì ronú.
Ẹ àyà, ní tẹ́mi wá wò ni pé kò yẹ kó le tó tó báyìí.
Mo bínú kò lè ní o.
Ní sùúrù.
Bí mo ṣe ń bọ́ ìlì yìí, ebi tó ń pa mí.
Ní sùúrù, ní sùúrù.
Kò yóò le tó yí ẹ bóṣù ṣẹ̀ṣẹ̀ parí ni. Ẹ tó bá tẹ̀jẹ́ pé bóyá ṣe bọ́ síbi oṣù tí ń dá méjì nǹkan kan lásán pé ó yẹ kó le kókó kọ́ lára rẹ̀, oṣù tẹ̀ parí, ebó ṣẹ̀ṣẹ̀ gbowó oṣù ra gàrí mi.
Ọ̀rọ̀ ó ti gbowó sóyè ti lò.
Owó oṣù èwo?
Owó sọ ló ti gbowó ti lò. Àbí iye bó ti lò.
Gbogbo nǹkan náà kan ló yẹ kí wọn náà máa sọ. Kí ló kàn ìwọ náà pẹ̀lú ó ti lò?
Ẹgbọ́n náà ní bèrè pé sóò ti lò.
Kí ẹ ó ṣe rẹ̀ lóòótọ́, ìwọ náà ló gbà mí nímọ̀ràn bí mo ṣe ń lò. Ṣé wàá yẹ kó o tún tú?
Mo náà ti lò.
Wo ẹn tó ṣẹlẹ̀ ni pé ó ní ọmọ kan tí mo fún lówó yẹn. Táàdéhùn ti wà láàrin mi àtẹ̀túrọ̀ ọjọ́ ọ̀la ni o. Èèyàn gbọ́dọ̀ ṣiṣẹ́ ọjọ́ ọ̀la lẹ́ẹ̀ lábísìn.
Bẹ́ẹ̀ni, fúnṣọ ṣe pàtàkì.
O ti ọ̀nà sáà ọmọ ẹ̀ máa mo ti ṣàdéhùn pé màá máa fún sálárì mi.
Bẹ́ẹ̀ ni Rónkẹ́ ló kówó fún.
Rónkẹ́ ló kó fún.
Kọjọ́ ọ̀la bá lè dá.
Rónkẹ́ ni owó oṣù ní sì fi ń ṣe kò sọ́la ẹ ọmọ kan tó.
O tún ṣó di dandan kó jẹ́ ó mọ̀ pé Rónkẹ́ ni.
Ọ̀dà mọ́bìnrin ẹ̀ kò gbọ́. Mo fọ́kọ̀ bò láti rí ọmọ wọnú lọ.
Rónkẹ́ ní kówó fún.
Sórí gàrí wà ní ilé torí bọ́ àlẹ́jà la fẹ́ mẹ́ja lọ́wọ́ bu gàrí ṣúgà wà lẹ́gbẹ̀ẹ́ kọ́ńbọ́ọ̀dù mẹ́ja méjì.
Bọ̀dé yóò ní torí ẹ̀ mo yẹn ń bọ̀ nbí torí bí yẹn ń pa mí, mi dẹ̀ fẹ́ lo anger mi.
Méjì.
Angry man is an angry man.
Bẹ́ẹ̀ ni.
Inú ń bí mi.
Irú tó bá ní kó wá bínú pé bí ṣe ń para rẹ̀ lè fi ẹja méjì ni ó mú àwọ̀ ọ̀rà sí wọ́n mú méjì ọ̀pẹ́ wọ́n inú bí wọ́n ọkọ̀ inú bá bí múrù mọ́ ọ̀ jẹ́ ẹrù.
Mi ṣe Mùnírù.
Rafiu Rafiu kọ́ wá jà sáyìn lẹ́jà ní ìsìnkú ẹ́sìrà o etí ẹ ló ti jẹun o. Kí ló dé?
Ẹ tí ń ya èmi lẹ́nu ni pé bóyá ẹ̀yin méjèèjì ń dàrú mọ́ mi lójú. Ṣé wọn sáàkì ẹ̀ ń bí iṣẹ́ ni?
Àbó gbowó oṣù ó kó fọ́mọ tó tọ̀.
Wò ó, ẹni gàn ní gbégun lẹ́ni tí gbẹ́ni gbowó díẹ̀. Ọwọ́ àfọ̀rọ̀ lọ̀ mí pé tọ̀ pẹ́pẹ́ sí ọmọ òun sì ní kọ́ lọ kó oṣù fún. Níbo náà sì mọ̀ ọkọ̀ roto tọmọgẹ̀dẹ̀ ní ọsọ tó tutù tọrọ mí àpò, ó sì kówó, ó sì lọ kó fọmọ.
Ó mú nǹkan pé kọ́mọ kówó oṣù fóbi
Ó sì kó fóbìnrin. Àdéhùn pé tó bá ti bí bá ti ń pápá wa máa jẹun, yóò jẹun bí ẹ̀ẹ̀mejì, yóò gbọ́ táàrin orí rẹ̀, ọ̀rọ̀ tí ọ̀gbọ̀n rí ni ọ̀gbọ̀n.
Mo tún gbé o. Tí a bá ní èèyàn sọ́dọ̀ èèyàn sọ́dọ̀, àkọ́kọ́ tí rẹ̀ ni tó sọ́dọ̀ rí rí láyé.
Máa jẹun dáadáa o.
Ee, kí wàá dé tó ní ọmọ ẹja tọ̀dọ̀ mi.
Sọmú tọ̀dọ̀ rẹ̀ sọ́wọ́ àtúnjẹ síra ni.
Mi ò jẹ́ extra, mo kàn wó pé ìgbà tó ní ó mú tọ̀dọ̀ mi. Ó gbé ọmọ olúwo.
Àní ọmọ pariwo.
Ọmọ ìlú wo ni ká.
Ọmọ Ọ̀yọ́ ni.
Ọmọ Láìláì ọmọ Ọ̀yọ́ tó gọ̀ báyìí.
Bíbọ́ ọmọ Ṣàngó lọ́yọ̀ ni níbi sáàbù.
Èyí gọ̀ bí iṣu ọ̀dọ́ ni, ó lè jẹ́ bí ìwó ni ó ti wá. Àwọn ní ọmọ rẹ̀ rú wò rẹ̀.
Orí rẹ̀ dẹ̀ rú pé ọmọ Ìbàdàn ni. Orí pé Ìbàdàn ní sọ lẹ́nu.
Kówó fún mi tí o ti gbà fún owó oṣù.
Sọ pariwo jọ gbọ́ ni. Ó lè sọ bí ẹ ṣàdúrà mọ́kà.
Ó jẹ́ Ó ní ó múrù tọ̀dọ̀ mi.
Tó o ti yó.
Ẹlòmíì ò lè gbọ́n mọ́ sá. Ó sọ níbi ìpàdé kòkó, ó kówó fóbìn.
Ó sì sọ lójú rẹ̀.
Inú ń bí mi, inú ń bí mi láti.
Tọ́ lójú akẹ́jà rẹ̀ tọ́ ọmọ lójú bí àǹtí ọkọ̀ fújì rè.
Ibi tán bá mi ṣe yẹn mi ò rí sí i. Ta ló ráyà ń gbádùn ẹ̀fọ́ kọ́tà máa pè wọ́n sìn.
Pé kí a kà gbọ́ nǹkan tó máa sọ jàre.
Hello mama. Hello, ẹ káàsán.
Ẹ káàsán. Ta ló ń sọ̀rọ̀?
Ẹ àwọn ọmọ onílẹ̀ ni. Ilẹ̀ yín tẹ́ ra lọ́wọ́ wá ń gbà yẹn. Ẹ àti rí báyà fún.
Èmi ni mo fi báyà lọ yín ni àbí mo sọ fún yín pé mo fẹ́ talẹ̀?
Ẹ tẹ́ ẹ bá ní ká tà wá dẹ̀ fẹ́ tà tẹ́lẹ̀ mẹ́ta àwọn àtàwọn mọ̀lẹ́bí àti ṣe meeting. A lè ti ní pé a máa tà. In fact, àwọn tó fẹ́ rà lọ́wọ́ wa gan, owó tẹ san gbà yẹn, ìlọ́po mẹ́ta làwọn yẹn fẹ́ san. Ẹ táwọn yẹn bá ti wá sanwó, ẹ má fọ̀, ẹ má fọ̀, a máa dá owó yín padà, owó tẹ fi ra ẹ gangan, a máa dá padà fún yín.
Ẹ̀wọ̀, ẹ jẹ́ kó rí yín pé èmi kì í ní láì kí n máa sọ̀rọ̀ sí yàn. Àmọ́ tẹ bá kọwọ́ bọ̀ mí lẹ́nu máa gé yín jẹ.
Màmá, ẹ má máa sọ bẹ́ẹ̀ yẹn, tẹ́yìn ò bá tà á fẹ́ tà, ṣáà máa wo ilẹ̀ bíbí ayé ni kó dẹ̀ máa di igbó, kó máa gbó ẹ̀rí ni, ṣé ẹ fẹ́ sọ di pọ́ńtì mọ́ lọ́wọ́ ni? Òun rèé sí àkìtàn ló kún bíbá, ṣé ká fílẹ̀ káwọn dẹ̀ máa wo ní ẹwà àdúgbò tó ti develop yìí? Ìyẹn tí bẹ̀ jàre.
Ẹ ṣe èmi tèmi té mo nílẹ̀ bẹ́ẹ̀ tí mi ò ṣe nǹkan kan bẹ́ẹ̀, ṣe rò pé ó wù mí ni? Ó sì kù díẹ̀, ẹ mọ pílánì mi, ẹ ti gbọ́.
Ẹ wo kọ́ tí màá bá yín sọ òpọ̀ tó bá ti di àgbàkọ̀ fún yín bí i 2 months, 2 months náà ti tó. Tẹ́ ẹ bá ti ṣe ọ̀kan lórí ilẹ̀ yìí láàrin 2 months, ilé lè máa bá mi bà. Àrò tó bá wù yín kẹ́ pa 2 months lèmi fún yín. Ẹ wò ó.
Ẹ ń gbẹ. Ó mà ti kọ́ ẹ
Wọ́n bá mi sọ nǹkan yẹn, ṣé àwọn ọ̀ràn wa ń lẹ́ta ni? Èmi náà sọ fún wọn pé tó bá ti lè dúró láàrin 2 months kó sáré ṣiṣẹ́ mi báyìí, a máa tà mọ́ ọ lójú.
Wá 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 jà ẹ, ọ̀rọ̀ yẹn wà láàrin mi pẹ̀lú ẹ. 2 months ó dá fún màmá ń sìn. Ṣé evidence wà pé àwọn ẹni tó fẹ́ sanwó lè dúró de 2 months kó tó sanwó? Àá nídìí owó náà.
Ẹ káwọn pípín yẹn ọkọ̀ sanwó náà, tó bá sanwó, tó sanwó ti wá. Ṣẹ̀rí ìyá tó ra ilẹ̀ tipẹ́tipẹ́ tí yóò ṣe ọkọ̀ sí i, a máa ti sọ́wọ́ sàlẹ̀ mẹ́rin.
Ok, a lè dáwọ́ ẹ̀ padà.
Dáwọ́ padà kẹ̀ bàbá, ala máa ti sọ́wọ́ sàlẹ̀ ńbẹ̀ yẹn kó máa lọ bá yẹn fà.
Ìsàlẹ̀ báyìí. Òkè ni màmá yìí ra ní gbogbo ibi tó náwó sí yẹn, inú omi màá ní.
Bàbá, ẹnu omi, igbó ló ń dilé, ó ti yé yín, odò tẹ̀dẹ̀ wò yẹn tó bá sì lè fi ṣe pool tó bá lówó ẹ̀, ẹ ló ti lọ, ó ti lọ, ó ti lọ, it's gone.
Ó ti lọ nìyẹn.
Ẹ wò bàbá, ẹ kún ẹ já máa lọ àbí? Ẹ já máa lọ àbá, èmi ò àyè.
Péjú, irú òun wo ló sọ ò gbọ́ gbogbo ohun tí wọ́n bá mi sọ lórí fóònù? Ó ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Gbogbo aládùúgbò o, ó ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀, mami?
Ó kọjá àti àṣù.
Mami, ẹ sọ̀rọ̀ àbí kí n máa lọ sùn padà?
Ànílẹ̀ ó lè sùn gbàgbẹ́nu lé oorun ẹ̀ máa dá lójú ẹ̀ ni.
Kí ni?
Àdéhùn àwọn ọmọ onílẹ̀ ló ń pè mí.
Kí ló ló ṣẹlẹ̀?
Èmi rò pé ó ń gbọ́ gbogbo ohun tá à ń sọ níjà.
Kí ló ló ṣẹlẹ̀?
Wọ́n ní pẹ́pẹ́ sí o, àwọn ti rí ẹni tí ó máa ra ilẹ̀ yẹn o.
Ah, ọpẹ́ o.
Àwọn tí wá báyà sí lówó gọbọ máa fara burúkú balẹ̀, fi ara burúkú balẹ̀, tó ti gbọ́.
Ọpẹ́, ọpẹ́. Èló ló fẹ́ rà?
Wọ́n náà ti rí báyà tó máa ra ilẹ̀ yẹn lówó gegere. Àwọn máa wá dá owó tí tèmi ti fi rà padà. Ṣọ́rọ̀ nìyẹn.
Ẹ̀rọ ló ń pa, ẹ̀rọ ló ń pa. Ẹ má wọlé àmọ́ ká tà. Ẹ jẹ́ ká lọ bá wọn, káwọn rà kán bẹ̀ mí sọ̀rọ̀, kán wá wò bóyá wọn níwà òkè.
Kàtà kàtà kí ni?
Ilẹ̀ ní, ṣébi tẹ́ bá kú èmi ṣáà máa jogún yín.
Láìkú ẹ̀ kiri, ẹnìkan gbọ́dọ̀ fáwọ́ ẹ̀ sí gbẹ̀dú bíi tí kú kọ́mọ tó wá fẹ́ gbọ́, tó fẹ́ gbọ́, kọ́mọ tó jogún máa jọgbọ̀n.
Ẹ bímọ síta ni. Ibo tẹ̀sí máa kú náà. Màámi, Màámi, mú wọn kí torí tèmi náà lè ṣe ń tọ́jú ẹ̀. Tí bá lè sọ fún yín pé mi ìfẹ́ dúró tẹ máa fi kú kí tó talẹ̀, kó yẹ kó di wàhálà. Ẹ jẹ́ kí ló ta. Kí ló dé ewu bí yín gbé mi ara yín gbóná lórí ogún mi?
Kò lọ ta.
Ṣé ilẹ̀ ní ni?
Bó ṣe ń sọ̀rọ̀.
Màámi, yé sọ̀rọ̀ báyìí.
Péjú.
Màámi.
Ó dájú o.
Yá mi, yá pé ju wàhálà yín pọ̀ o. Ẹ̀yin kò dájú etí ní kinní lára tó jẹ́ ti yín jù. Ẹ yé ṣe bẹ́ẹ̀ náà. Ẹ lọ gbógun mi fún mi, ẹ jẹ́ kí n lọ tà á. Ah.
Kémi gbógun ẹ̀ fún ẹ.
Ẹ ṣé bẹ́ẹ̀ mi mo lógún. Kó tó bá wù mí dẹ̀ mo fi lè ṣe.
Tó bá bí ẹ̀yin dà, àwọn ọmọ onílẹ̀ ẹ lọ tà, ẹ gbowó lórí ẹ.
Màámi, màá ta lẹ́yìn yín o.
Ẹ ní ṣerú ẹ mọ́, ẹ ní ṣe lẹ́yìn mi.
Màámi, màá ta lẹ́yìn yín o. Màámi, màá ta lẹ́yìn yín o. Kẹ́ gbọ́ lẹ́rọ̀ sí, màá ta lẹ́yìn yín o.
Ṣé ó fẹ́ pa mí ni?
Mo mọ ibi tí ìwé wà. No, kò ṣe bí ti kù. Màá ta, máa gbowó ẹ̀ ní. Màá gbowó ẹ̀, máa dẹ̀ ra àǹkárá fún yín nù ẹ̀.
Ẹ kí ló dé tí wọ́n fẹ́ tójú oyè ọ̀tá tó farahàn bí ọ̀rẹ́? Ọ̀tá ni ẹ̀. Gbọ́ nǹkan tó ń sọ fún mi. Tó tẹ̀ bá mi dárú ara kó tó ń sùn. Ọlọ́run á jẹ́ tójú oorun lójú kù. Ládùúgbò tó wà lẹ́yìn tó jẹ́ pé tiẹ̀ lójú ló ń sùn.
Màámi, èpè lẹ́sẹ̀ yẹn náà.
Ìwà kí ni òun? Wọ́n máa ń ṣe pé fún yàn bí yàn bá ń hu àdúrà àdúrà ló máa mọ̀. Mo sọ ohun tó ń dùn mí lọ́kàn tó fẹ́ máa gbomi lójú mi. Ó jẹ́
Màá kó ònú lé fún yín o. Màá kó ònú lé fún yín o. Tí finish yín ti pọ̀ jù o.
ẹṣú lókè mi ìtòjú ọ̀run lọ. Ló ṣe fẹ́ wò mí.
Ẹ dẹ́ máa ẹ tẹ tí wàá ríyàn tán, ẹ tẹ ní respect fún yàn mọ́ rárá. Ah, kí ló fa sí finish yẹn náà? Kí ló ṣẹlẹ̀?
Ṣe rọ́rọ̀ lẹ́nu ọ̀dẹ̀. Nínú èmi àti ẹ̀, ta ló yẹ kó ní ọ̀rọ̀ respect fúnra wọn?
Títorí ẹ̀ lẹ́yìn káwọ́ sí báàdì báyìí.
Bẹ́ẹ̀ni, o fẹ́ sùn.
Ẹ fi mí lẹ̀ jàre.
Ẹjọ́ ẹ̀kọ́ ìgbà yẹn gan wọn ló ṣì. Jẹ́ pé wọ́n ti talẹ̀ talẹ̀ ilẹ̀ títàn. Wọ́n tún fẹ́ tà sánmọ́ ni.
Ah, Ọlọ́run, wọ́n máa fọ̀rọ̀ mi sọ́ta lẹ́nu fa.
Kò sí nǹkan kan mọ́. Àmọ́ máa yí àwọn lẹ́nu.
Ọlọ́run, ah, gbé mi kúrò ní trenches. Ó Elédùwà.
Tókẹ́, èmi ò mọ̀ pé tó tó báyìí ni. Ah, no, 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 èyí tí mo rí pọ̀ o.
Kí ló wá ti rí?
No, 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 no. Sórí, mo ti rí ọ́fíìsì ẹ rí dáadáa times without number. But gbogbo àwọn ibi tó tún mú mi lọ kákàkiri ní gbogbo ọ́fíìsì, I mean gbogbo nǹkan tó ń ṣe, everything, o kàn make everything clear sí mi. So bóyá tó lélẹ̀. Ah, èmi ò mọ̀ kó pọ̀ tó yìí.
Ah ah.
Ah, okay, Tókẹ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Yes. Kí ni?
O ò ní fi ṣèbínú o, má bínú o. Kò má lọ máa wò ó pé kí ló dé tó ń fẹ́ máa poke nose sí nǹkan tí ó kàn. Báwo lo ṣe ṣe tó fi rí gbogbo ilé tó fi kó jọ? I mean, even getting to your house, ilé ẹ̀ gan mad, ó make sense. I mean, how did you do it? Báwo ni, I mean, báwo lo ṣe make it? Just tell me. Jọ̀ọ́, I want to be like you.
Òfò ni. Ṣé ìkan tó wá fẹ́ béèrè nìyẹn tó wá kọ́kọ́ ń bẹ̀ mí ẹ jọ̀ọ́ o kéde kan?
Yeah. No.
Ah ah, no now. Ọkọ àfẹ́sọ́nà mi nìyẹn. Ó ní right láti mọ̀. Hmm? Okay. Abroad ni mo ti kàwé.
Oh.
Yes. Àwọn siblings mi àti àwọn parents mi ibẹ̀ náà dẹ̀ base sí.
Hey, I'm not aware.
Yeah.
You didn't tell me.
Oh, béèrè ni now.
Well,
So, mo kàn decide láti wá sí Nàìjíríà láti wá continue legacy daddy mi.
okay.
So, company wọn leléyìí.
Oh.
Yeah, mo kàn ń bá wọn manage ẹ̀.
Bravo, bravo, bravo. Listen, ṣorí kò kí ń ṣe gbogbo ọmọ tí àwọn òbí bá fogún lẹ̀ fún ló manage ẹ̀ dáadáa. Ìwọ kò jọ wọn re ni.
Yeah.
Ẹlòmíì ló máa ní opportunity tí wọ́n ní. Drug ló máa fi máa mú káàkiri. A máa lọ club káàkiri lójoojúmọ́. Every day ló máa fi máa lọ sí club. But ìwọ ọ̀tọ̀ ẹ̀, ó jáde léere, ó tún wá tún rẹ̀ tọ̀. Look at it. Business tó fi sílẹ̀ fún ẹ yìí. You are making profit every day. Òun invest lé lórí everything then boom sí. Even your parents will be so proud of you. As far as I'm concerned, Mo wà proud of you more. I'm proud to be that your man that you're looking up to, you know?
Thank you. Thank you. And I'm so lucky to have you by my side.
Ah, baby, I mean, you're so sweet. I mean, mi ò mọ nǹkan tí mo tún fẹ́ sọ mọ́ lórí ọ̀rọ̀ yìí.
Thank you.
I'm just overwhelming. I'm happy. I'm so happy for you. For you to manage this company, the level tó wà yìí, tó dẹ̀ ṣe ń tẹ̀síwájú.
Thank you.
O dẹ̀, I mean, o ò ṣe gbéraga pẹ̀lú ẹ̀. You're just yourself. I'm proud of you once again. I'm proud of you.
Thank you, thank you, thank you, thank you, thank you.
I'm proud of you. Ah ah, Tókẹ́. Hey, o ní láti yá mi láwọn business idea yẹn.
Kí ló dé?
I want to be like you when I grow up.
Ṣé all of it, are you kidding me? Okay, ó máa tí jẹun látàárọ̀, baby.
Oh yeah, mi ti jọ. Inú mi tiẹ̀ ti kún báyìí gan. Ọlọ́run, gbogbo nǹkan tí mo rí.
No, o ní láti jẹun.
Eh.
Jẹ́ ká lọ sí restaurant ká lọ jẹun.
Okay, no problem. Máa jẹun, máa jẹun.
All right, okay. Oya, jẹ́ ká lọ.
Tókẹ́.
Baby.
Láì tó gbọ́ o, quiet.
No more. PM, yeah. Jẹ́ kí n sáré àlejò.
Ọ̀
Continuity máa ṣe láìsí bọ̀ rẹ̀.
báwo ọ̀pá tó bọ̀ ẹ̀ tó bọ̀ ẹ̀ yeah.
Bàbá monitor everything. Ẹ kàn fún mi one minute.
Hello, ṣe bẹ́ẹ̀ méjì ni ẹ jẹ́ ká gbọ́ láìsí.
Tókẹ́, mo lọ sí wá ń bọ̀ nínú rẹ̀. Ó sọ fún mi pé ò ń bọ̀ náà.
Ẹ mo mọ̀, àbí ṣé kí n má wàá wọ ẹni tí ṣe ni?
No, it's alright. Ah, it's a good thing. Ọmọ, I'm not like surprised no, but at the same time, yẹ kó sọ fún mi pé ò ń bọ̀.
Ẹ má bínú, má bínú.
It's okay.
Mi ò mọ̀ pé ẹ máa ń pọ̀ tó báyìí o.
Ah ah, a máa ń pọ̀ jù báyìí gan ló ń gbà mí.
Really?
Yeah, ó depend lórí scenes tá a bá fẹ́ yà ni. And ìgbà míì náà ó depend lórí project. Ṣorí àwọn crew tó ń rí, ó máa ń pọ̀ jù bẹ́ẹ̀ ló ń gbà mí.
Mm.
Tó bá yẹ pé project tá a yà yẹn ó tún tóbi ju eléyìí lọ.
Wow.
And at the same time, àwọn cast yẹn náà tó bá yẹ pé crowd scenes tá a fẹ́ yà yẹn náà ó pọ̀ ju eléyìí lọ, a máa ń ní èrò tó pọ̀ lórí set. So it depends.
Okay.
Depends, yeah.
But má bínú o, ṣé báwo lẹ ṣe máa ń ṣe owó? Ṣé máa ń share among ara yín ni àbí?
Ṣorí èyí tó bẹ̀rẹ̀ yẹn, producer òun ló máa ń sanwó fún cast àti crew. You understand?
Okay.
So ìpele oríṣiríṣi ló wà. We have executive producer, we have producer, we have director, we have production manager, we have continuity, we have cameraman, we have gaffer, which is sound man, we have light man, we have a lot of them, makeup artists.
Wow.
Gbogbo wọn ni wọ́n ní department wọn tí wọ́n wà. So èmi ń sìn director lèmi, you understand? Producer náà dẹ̀ wà. So producer ló máa sanwó fún àwa. Executive producer òun ló máa gbówó lẹ̀. Producer ni òun ló ní film, òun dẹ̀ ló ní gbogbo àwa tá wà lóko báyìí, òun ló pè wá.
Wow.
Yeah.
That's good anyway. Mo kàn ní kí n yọjú sí ẹni kan. Dúró ná, ṣé kò wọ́n ẹ́ kí wọn náà produce film ẹ̀ ni àbí?
Ah, okay. Wọ ibi tó mẹ́nu lọ yẹn, ibi agbára ni. Because èmi nǹkan tí ò tí jẹ́ kí n produce náà láti join ni wípé gbogbo àwọn story tó wà lọ́wọ́ mi, big big project ni wọ́n. Ó dẹ̀ máa ná mi lówó tó pọ̀. Wọ́n ní mi ò tí ṣe fẹ́ produce for now. Because mo believe pé tí bá máa ṣe nǹkan kí n ṣe kó dẹ̀ wá okay, kó make sense dáadáa. You understand? That's why tí mo ṣe ti produce. It's all about fund, owó ni. But with time, I should be able to do one of the story that I have.
Ẹ ṣé o wá lè sọ fún mi tẹ́lẹ̀ ni? Mi mọ̀ pé ó wù wọn náà kí wọn náà produce film. Kò má worry. Lọ ṣe estimate iye tó máa ná ẹ. Kó sọ fún mi. Mo máa fund ẹ.
Hmm? Oh, mean it.
Mo mean ẹ̀ now. Lọ ṣe estimate yẹn. Mo máa fún ẹ ní owó yẹn, o dẹ̀ máa fi produce film títí.
Fún, are you serious?
Yes.
Ah, Tókẹ́, Tókẹ́, you won't stop amazing me.
Stop it.
Come on. Oshe, thank you very much.
All right.
Ọlọ́run á túbọ̀ máa bá mi wà pẹ̀lú ẹ lágbára Ọlọ́run.
You're welcome. Àmín, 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 àmín.
Thank you, thank you, thank you. I'm so happy right now. Okay, as soon as possible, màá ṣe gbogbo estimate yẹn sí ẹ lágbára Ọlọ́run.
Okay, no problem. Jẹ́ kí n tètè mọ̀.
For now, I'm busy, bóyá títí alẹ́.
Okay.
So màá send ẹ sí ẹ lágbára Ọlọ́run.
All right, no problem.
Thank you, Shigo. God bless you. Thank you, thank you.
All right, jẹ́ kí èmi máa tètè máa lọ. Èmi náà ní one or two things tí mo fẹ́ ṣe.
Please, be careful lórí ọ̀nà yẹn o.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Sure, Rama drive jẹ́jẹ́, okay?
Kó take care rẹ̀. Kó dẹ̀ rántí láti jẹun o.
And you too. I'll do that.
All right, take care.
Sàásù Pokotua ọmọ àwẹ̀tùlú àwọn oṣù.
Ẹ̀gbọ́n.
Níbi tí wọ́n ti ń bó káàdì, ó kàn máa pàdé kọ́lù.
Ẹ̀gbọ́n ẹ̀.
Ó kàn máa bó, kí ló ṣẹlẹ̀?
Ẹ sọ ọ̀rọ̀ sí nǹkan tó wà nílẹ̀ yìí, nǹkan tí mo bá yín sọ, ẹ sọ nǹkan kan.
Nígbà tí ò yé mi, bóyá kò láyé mi dáadáa, kò yé mi o.
Ẹ̀gbọ́n, nǹkan tí mò ń sọ ni wípé mo ní interview next week.
Ọlọ́run aṣọ ẹ lọ́ṣọ ẹ bọ̀.
Ẹ̀gbọ́n, ṣé nǹkan tí mò ń sọ yé yín ni? Mo sọ fún yín pé mo ní ìdòwò, mo ní láti ra shirt tí máa lò lọ.
O ní láti.
Mo ní láti ra shirt tí máa lọ.
Ah, kí wá ní kí n ṣe sí ẹni sọ́nkẹ́ ẹran, wọ́n sọ ẹran mẹ́ran kíkan kankan pa ni.
Ah, ẹ̀gbọ́n, ẹ wò ó tí.
Ayé ẹ ni mo wá ni.
Ẹ wò ó, ayé mi lẹ wá ọ tí délé bá máa kàn kan pa kó kan pa o. Ẹ̀gbọ́n, mo ní ìdòwò, mo ti sọ fún yín náà.
Ó ti yé mi, kò sówó lọ́wọ́ mi o.
Ẹ̀gbọ́n, kí lẹ mí pé ṣì ń gbá oṣù lọ́wọ́ yín, ẹ̀ ṣe gba salary ni náà.
Kò sówó lọ́wọ́ mi, tó bá là mí mọ́lẹ̀ tó gbọ́ wọ̀nranwọ̀nran, eyín mi ló jábọ́ o. Mi lówó o. Ọmọ lálọ́ mi o. Sàásùn nbọ̀nkàn tún á.
Ẹ̀gbọ́n.
Kí ni?
Kò dáa náà, ẹ má ṣe bẹ́ẹ̀ náà.
Mo ní òṣòwò lọ́wọ́ tó bá wà lọ́mi ṣoṣẹ̀ ń béèrè owó tí mò ń fún ẹni. Ìgbà tí ó dẹ̀ sí ìgbà fọlọ́hun.
Ẹ̀gbọ́n, ṣe ń ṣeré ni.
Mò ń jà nígbà yẹn.
Ẹ̀gbọ́n, kò dáa o, ẹ̀rọ talájọbí kò dáa o.
Let me see you go lólóló go lólóló bùgá wọn.
Ẹ̀gbọ́n, nǹkan tẹ́ ń ṣe kò dáa o, kò dáa, nǹkan tẹ́ ń ṣe kò dáa. Ibo lẹ ń kówó sí? Ibo, ẹ̀gbọ́n, ibo lẹ owó tẹ́ ń gbà, ibo lẹ ń kó sí?
Fẹ́ mọ ibi tí mo kó sí. Fẹ́ mọ bẹ́ẹ̀. Àdàfọ̀. Ṣé bí mo ṣe wà látọjọ́ ẹbí àpọ̀n ṣòdà?
Kò dáa náà.
Mo ti rí ibi tí ilẹ̀ ti gbé lójú.
Ń gbẹ́ ọ, Bọ̀dé.
Ẹ wo, ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi, mo ní kí wọ́n sọ lójú mi. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n yé mi. Wọ́n wọ́zù, èmi náà wọ́zù bọ́kọ bó ṣe ń ṣe kò yé mi.
Aláròyé, kí ló ṣẹlẹ̀ gangan? Kí lẹ̀gbọ́n rẹ̀ ṣe? Kí ni ò yọ nínú ọ̀rọ̀ rẹ̀?
Ẹ ṣe, wọ́n ní interview ní next week. Mo dẹ̀ béèrè owó lọ́wọ́ wọn because I need to get some shirts, kí n lè ra tie, ẹ mọ̀, kí n lè wà presentable níbi tí màá ti lọ ṣe interview. Mo dẹ̀ ń béèrè owó lọ́wọ́ wọn, wọ́n fún mi, wọ́n lè gba salary. Oṣù yẹn ṣe parí ń jẹ tàwọn sì gba salary.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀ gan tó wò fi sólóhùn olówó lọ́wọ́ ni?
Ṣe wọ́n ní wọn lówó lọ́wọ́ náà sọ, mo fẹ́ lọ fún interview kan, wọ́n lè ní wọn lówó lọ́wọ́.
Ó bínú Bọ̀dé, ṣé kó lọ jalè nítorí pé ẹ̀wọ̀n fẹ́ lọ interview ni? Orin títí ọ̀rá àwọn táì tó dàbí àdá aláàmù gbangba báyìí, kọ́ ọ lọ rà, kọ́ ọ ra bọ́sùkọ̀rọ̀ aṣọ, kọ́ ọ wá gbé lórí, kọ́ ọ lọ interview. Ṣé tó bá orú èntọ́ ọ̀wọ̀ yìí lọ, ṣé wọn ní interview rẹ ni? Ṣé kọ́ para rẹ nítorí pé wọ́n fẹ́ ṣe interview ni? Ló tí wọn náà dọ́bù wọ́sù rẹ ẹbí ọkọ lọ́lọ́run kẹ́tọ́ òrìpọ̀ apárìpọ̀ ẹsẹ̀ bí ẹ̀ ń tí ń gbókù jó yìí, wọ́n bá jókòó sókè ní ìtò fàyà gbà, ṣé òkú ọjà bọ́? Bọ̀dé.
Ẹ má má dájọba, àmọ́ dájọba sórí ẹ̀yìn àbúrò tó ń gbọ́. Lóòótọ́ ni kò sówó lọ́wọ́ rẹ̀, kò sówó lọ́wọ́ rẹ̀ tó sórí tóṣù tọ́sẹ̀ parí tó sọ òótọ́ lóṣù parí o. Wọ́n ti kó owó oṣù fún àmọ́ ti lò.
Wọ́n lò.
Ó ti lò ó.
Sọ́ọ̀lì.
Ẹlẹ́nu gbọ́rọ̀.
Kí ló fowó ṣe? Iṣẹ́ yìí mọ̀ nǹkan tó fowó ṣe ni.
Ayé rẹ̀ ọ̀dà, àmọ́ tí o bí pé kílẹ̀ gbọ́n rẹ̀ fowó ṣe ni pé ní dáwó sí.
Nígbà tí ìsọmọ kékeré. Rónkẹ́ ni bọ̀dá rẹ̀ kó fún olùyàwó tó fẹ́fẹ́, àbí wọn ni ọmọ bá sùn, àbí olóhùn ọ̀rà pátá, òun ọ̀rà sùn, òun ọ̀rà gbogbo rẹ̀, wọ́n bá sì gba sálárì gẹ́gẹ́ bí àdéhùn tí ń bẹ láàrin wọn kọ̀ǹpìlìtì, yóò sì gbé fún Rónkẹ́. Kí ló burú ń bẹ?
Rónkẹ́.
Ẹni tí ń kó fún un.
Rónkẹ́ yẹn sound familiar. Ẹ̀gbọ́n, ṣé kì í ṣe.
Ntọ́ wà ń bá. Kí ló dé tá ń fún ọ lépè?
Rónkẹ́ ń gbẹ̀gbọ́n mọ́ra ni, orí ọmọ yẹn ò lè fẹ́ gbọ́n.
Ayé rẹ̀ ọ̀dà.
Ta ló sọ bẹ́ẹ̀ fún?
Sórí ayé rẹ̀ ọ̀dà, èmi máa ń rò pé gbogbo ẹjẹ́ báyìí sórí gègèdè bíi síìtì kẹ̀kẹ́ wọn lọ́pọlọ, ìwọ tó lọ́pọlọ o.
Ẹ̀gbọ́n, mo lọ school.
Bẹ́ẹ̀ mi náà ṣe ronú. Ẹ̀gbọ́n rẹ̀ ò ní ọpọlọ kankan. Obìnrin tó ò tí ì fẹ́ tí ò dájú pé yóò fi ọ sílé, òun àti kan tí ń wò róró bí kánsílọ̀ àwọn ewúro, wọ́n sì jọ pàdé àpòpọ̀, wọ́n sì jọ ń kówó fún un.
Wo Bọ̀dé, mo ṣe bórí tiẹ̀ náà pé mi nígbà ó ti lọ fọ̀rọ̀ lẹ́ni tó pé fún kan ló níbi ìtẹ́jù tó wá sẹ̀kẹ̀ bí ẹni pọ̀rọ̀ rú ọtí ọmọ dúró wọ̀wọ̀wọ̀ àbí èsè bẹ́ẹ̀ sóorí bó ṣe kó fún o ti kówó fún un ná, bó o ṣe wá wà èso tí ń gbọ́ lọ́dọ̀ buwọ́sù rẹ̀, bóyá kó o rè jẹ̀sà kọ́ lọ mọ́lú ọmọ gún yẹn, wọ́n ń sanwó fún àti gún yẹn ń bẹ̀. Bó bá sì kọ́ lọ ọmọ gbókò, o lè mọ gbẹ́ sàárè àti gbẹ́ sàárè náà, wọ́n ń gbó òkè sọ́kọ́fẹ̀ ní ń gbẹ, o lè mọ gbẹ́ sọ́kàwé, o lè mọ bá wọn kó sọ́kàwé. Bó o ṣe tó yìí tó bá dọ́bù wọ́sù rẹ̀, tó bá ṣe pé Interview rẹ kò pẹ́, bó bá dosù tí mo bá wọ sálárì yóò yọ fún ọ́nù rẹ̀ kọ́ ọ̀rọ̀ kìrìkà tó fẹ́ rà.
Ẹ̀gbọ́n lè jẹ́ chance kan tuntun tí mo ní ibi tí wọ́n máa sọ̀rọ̀ pé
Ọ padà sọ́wọ́n lọ tún sáǹsì níyẹn ni sáǹsì ẹ̀ slim nù, kí ló burú jù mẹ́?
Ọba ro dáadáa, ọba ro dáadáa. Mo ṣe tó bóun yọ̀ tó tún lẹ́ni tó tó kàwé rí ẹran tẹ́yìn náà bá lẹ́ni tó kàwé ràn yín ni tó bẹ̀ lọ́run pé kó rí gíìtì lẹ́ẹ̀mẹ́wàá.
Wọ́n fẹ́ gba fọ́ọ̀mù ìjọba ní òpó mi.
Wọ́n ní yínníyínní kí ẹni lè ṣe mí. Bí ẹ̀dá bá dúpẹ́ oore àná, á rí mi gbà. Tókẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ó ṣe gidigidigidi gan-an ni. Ṣó wá rí lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní gba èṣù láàyè láàárín èmi àti ẹ̀. Kò ní dàárín wa rú.
Àmín, àmín.
Nípa project because mo ti sọ wípé màá máa fún ẹ ní update bó bá ṣe ń lọ.
Okay.
Right now, ó ti wà ní post production.
Okay.
Wọ́n edit ẹ lọ́wọ́. Tó bá edit ẹ tán, wọ́n máa ṣe colorist ẹ̀, wọ́n dẹ̀ máa ṣe sound ẹ̀, wọ́n máa treat a lot of things.
Okay, that's good. Okay.
So tí gbogbo ẹ̀ bá ti ready, màá jẹ́ kó tún gbọ́.
Okay.
Everything ṣáàṣì ni màá máa lọ. Mi ò ní fi kankan pamọ́ fún ẹ.
Ah ah, ò fọ́nì ṣá.
Yeah.
Kí ló tún sọ eléyìí fún mi?
No, I just want to be plain. Mo kàn fẹ́.
But project ẹni náà kò ń ṣe ti tèmi. Anything tó bá rí, ìwọ ló ní náà, kò ń ṣe project mi. Má dẹ̀ lọ ní lọ́kàn pé mo yá ẹ lówó yẹn o, mo fún ẹ ní o.
Okay.
Yes.
Sọ fún mi bó ń ṣe.
Mi ò ṣeré, mo fún ẹ ní.
A ní sọ fún mi bó ń ṣàwàdà. Adúrú owó yẹn ló fún mi.
Ṣé mo jọ ẹni tó ṣeré?
Adúrú owó yẹn.
Ah. Ìwọ náà ti fi ìfẹ́ òtítọ́ hàn sí mi náà.
Ẹ máa gbà mí kẹ́ ẹ.
Eh? You've been very good to me.
Ah! Ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Wo látijọ́ tí mo ti ń rìn ní gbèsè ayé mi, èèyàn fún mi nírú owó yẹn rí.
Kò ní. Ah ah.
I'm telling you, èmi ò pàdé irú èèyàn bí tí èyí rí o.
Irú Ọlọ́run ni kò sí. Èló mo tiẹ̀ wá fún ẹ náà. Fi ìfẹ́ òtítọ́ hàn sí mi.
Hello. Please be answer this.
Sí nǹkan tó dùn mọ́.
Ah.
Hello.
Ọ̀rẹ́, báwo ni?
Ah, Péjú, báwo?
Ah,
Sure, okay.
well, okay, what's going on here? Àbí ẹ ti ń gbé nǹkan gbẹ̀yìn mi ni?
Nothing really. Mo wá rí fún ọ̀rọ̀ business kan ni.
Oh, okay.
Yeah. So, nǹkan tí mo wá rí fún nìyẹn.
I hope so, because ẹ gbọ́dọ̀ gbé nǹkan gbẹ̀yìn mi o.
Ah, no, come on. Ìwọ lálárin náà.
No, mi ṣaláre. No way.
Okay, ẹ̀mí ti fẹ́ máa lọ nìyẹn.
Ah, okay.
Yeah, so I'm arrive later.
Yeah.
Alright, go take care.
Alright, yeah, thank you very much, Péjú.
You're welcome.
All right, pàdé.
Feel free, yeah.
Go take care. Ó yá, kọjá kó máa lọ.
Mo fẹ́ kó jókòó ṣojú mi. Hello.
Ẹ ṣé.
Ladies first. All right, guys.
All right.
Take care.
Ọ̀rẹ́, báwo ni?
Mo wà. Kí ló ń ṣẹlẹ̀? Jọ, kí ló ń ṣe pẹ̀lú onífíàm? Àwọn ọmọ ní tíátà ò mà gbádùn bẹ́ẹ̀ yẹn. Ó jẹ́ ìrora pẹ̀lú wọn. Ó ṣàmọ̀ ibi tó ti ń bọ̀, ó mú nǹkan tójú ẹ̀ ti rí lójú ọ̀rọ̀ lọ́kùnrin dé. Má jẹ́ kéèyàn kan wá kóbó sí ẹ lápò.
Èmi náà mọ̀ bọ̀ Gbénga kò ń ṣe irú èèyàn báyẹn o, sincerely.
Èé, jọ, ṣé wọ́n ló máa sọ yẹn fún mi àbẹ́mi ni máa sọ fún ẹ? Ọjọ́ wo lẹ mọ̀ra tó ti ń sọ pé Gbénga ò ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn? Irú èèyàn wo ni?
Wo, kò yẹ kí n tí sọ fún ẹ lọ́rọ̀ yìí, but mo máa sọ fún ẹ kí n lè bá prove ẹ wrong.
Okay now.
A ti ń date for the past 6 months now.
Kí ló wí?
A ti ń fẹ́ra for the past 6 months. Mo kàn fẹ́ sọ fún ẹ ni.
Like seriously?
Yeah.
Ṣé pé wọ́n lè keep nǹkan fún mi for 6 months?
Má bínú, má bínú. Mo kàn fẹ́ sọ fún ẹ, ìwọ náà mọ nǹkan tí mo ti pass through, so mo feel pé tí mo bá fi eléyìí tí mo bá fi bọ̀, at least let's see where it leads us.
It's very good though. It's not bad.
Mo dẹ̀ tún fẹ́ sọ nǹkan fún ẹ o.
Ẹ̀ẹ́n, kí nìyẹn?
O mọ project tí Gbénga ṣẹ̀ṣẹ̀ ń sìn táwọn èèyàn ń sọ now.
Okay, ṣé movie tó dàbí ẹni pé ṣó direct ẹ ni àbí ó produce ẹ àbí?
Yeah. No, òun gangan ló produce ẹ̀.
Okay, òun ló ní movie yẹn fúnra ẹ̀.
Òun gangan ló ní movie yẹn.
Oh wow, mo gbọ́ pa ẹ̀ mi o.
Okay. Èmi ni mo fund ẹ̀.
What?
Èmi ni mo fún lówó production yẹn.
Are you for real?
Yes.
Lóòótọ́ lóòótọ́.
Èmi ni mo fún.
Ìyẹn pọ̀, èló wà ní? Ó máa pọ̀ o.
Kò pọ̀ náà. Kò pọ̀, pọ̀ mo lè sọ fún ẹ o.
Why?
Why not?
O mọ̀ pé mo promise ẹ pé mo fẹ́ fún ẹ láwọn owó kan náà.
Run now. O promise mi kò fẹ́ fún mi lówó láti fi bẹ̀rẹ̀ business. Ó dẹ̀ tí ì rí nìyẹn. Ah, ṣé yẹn wá mi pé o lè ṣe nǹkan fẹ́ lómi ni? Besides, Gbenga is now your boyfriend. Ah, he comes before me. You know, so kò kí n ṣe big deal. Mi lè ní kó má fún lómi ṣàṣìṣe owó ṣe lápò. Ìwọ ló lówó nǹkan tó bá wọn ló lè fi ṣe. So that's not supposed to be a big deal.
I know, but mo lè sọ fún ẹ.
No, no, mi ò matter jọ.
Really?
Yes.
Oh, they sure?
Uh-uh. What?
That's why I love you there.
Haba.
So,
Wá síta náà.
Kí ni? Wá síta wá, má pariwo. Má pariwo.
Kí ló dé? Kí
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ni òde? Ṣé wọ́n bá wà láyé jẹ́ ni? Wàhálà ìjọ tó bá tún gbowó lọ́wọ́ Rafiu. Bàbá ẹ̀ láyé jẹ́.
Ah,
Dúró sọ fún ẹ náà, kí ló dé gbọ́rọ̀ ò létí ni? Ṣé tí ń dùn ẹ ni?
ah, dúró náà, excuse me, ṣé mo force Rafiu láti gbowó lọ́wọ́? Ṣé mo wù tó fún mi lówó ni?
Ẹ ó fẹ́ lówó.
Eh, of course.
Gbọ́dọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ ọ̀run ló ń sọ lẹ́nu. Ó ń fẹ́ lówó òde ń gbà.
Eh.
Bó ṣe ń fẹ́ ìwọ náà ń gbà.
Ok, èmi jẹ́ arówó má gbà. Àbí mo rí mo jẹ́ arówó má nà. Kí ló ń bá mi sọ? Ṣé mo force ẹ̀gbọ́n láti fún mi lówó ní òun tó fún mi lówó ni?
Bọ́lá mẹ́jọ.
Jọ̀ọ́ jọ̀ọ́ má pariwo, èmi àti òsínú set. Ṣùgbọ́n má pariwo lórí lé mi lórí ibi iṣẹ́ mo wà. Má pariwo lórí ilé tó.
Ìgbà tó wà níbi iṣẹ́ nǹkan tí ọwọ́ ẹ̀ bá tó ẹ jẹ wá kúṣẹ́ ọwọ́ ẹ̀.
Ṣé o ya wèrè àbọ̀ lórí burúkú ni ẹni?
Wá kúṣẹ́ ọwọ́ ẹ̀, kí ló ṣe ṣọ́nà òun yẹn ni?
Sórí ẹ pé ṣá, èmi olóòórùn.
Kí ló ṣe ayé ẹ̀ balabala bí eléyìí?
Bàbá ti bí ẹ̀dá pàdé mi junction.
Kí ló tó ń ṣe balabala? Màá ní kó bá mi ṣe kán balabala ojú ẹ̀, kán ba ogbó ojú ẹ̀ fáńgẹ̀ tó ń jẹ yẹn, màá ní kán sáré bá mi bàjẹ́, kán ṣe yákàyàká.
Tó bá èmi ṣe pé mi kan mo ṣe ń wọlé pé ọmọ jẹ ọmọlé ni mi ò ń ṣe ọmọlé, ọmọ tagan lèmi o. Iṣẹ́ ló ká mi lọ́wọ́ kò ó, mi ò ń ṣe ọmọlé o.
Jẹ́ kó rí ẹ pé mo jẹ́ ẹ tán ni o, mo kí ẹ lọ, mo ṣe láìkẹ́ mo ṣe kí ẹ o.
Olúwa ta kò ó sí lọ́jọ́ kò ó sí lọ.
Jẹ́ kó rí ẹ pé o láyé ẹ tí má tún lè pẹ̀lẹ́gbọ̀n mi, nǹkan ṣe ẹ.
Ẹ ẹ
Wàhálà pa lójú, wàhálà pa lára gbogbo fáńgẹ̀ tó ṣe, màá ní kán sáré bá mi bójú ẹ jẹ́.
ṣé mi ẹ ìwọ wo
Ọ̀dẹ̀, jẹ́ kí túrẹ̀ lọ́rẹ̀ gbọ́ kó ṣì dànù.
ọdẹ olóbùkún olóṣì.
Oníná bí òṣì.
Mo gbowó ẹ̀gbẹ́ mo fi láta, mo fi lá, mo gbowó ẹ̀gbẹ́ ara ta, mo fi mú mi, mo fi mú mi. Olóṣì alákòóbá ẹ̀yin wo Rafiu ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni yé mo ní kẹ́gbọ́n ẹ̀ṣọ́ olóòórùn ni oní debt ẹ̀yin wèrè ẹ̀ ní nọ́mbà wèrè ẹ̀ ní lógò.
Ah, baby, ẹ pẹ́ ní location tẹ́ lọ tẹ́ ṣẹ̀ dé yìí. Ẹ pẹ́ náà. Ah, ah, ẹ fẹ́ lè lò ju oṣù kan lọ now.
Ẹ́ tó kẹ̀, ah ah, ìyẹn pọ̀.
Yeah.
Mi ò lò ju 3 weeks and 2 days or 3 days lọ now.
3 weeks and 2 days. Eh, kí wá ní ìyàtọ̀ 3 weeks and 2 days pẹ̀lú one month? Ah, ah, ṣé o ti gba ipò fìyàn sílẹ̀ ni?
Ibi tó fẹ́ gbé mi lọ nìyẹn àbí? Iṣẹ́ ẹ̀ ló gbòòrò. Iṣẹ́ ẹ̀ ló gbòòrò. Máa bẹ̀rẹ̀ ṣe mọ̀ pé ìgbà míì máa wà á lè lọ location mi jẹ́ pé a lè má lò ju 5 days lọ. 10 days. Ìgbà míì dẹ̀kẹ̀rẹ̀ a lè lọ location ká lóṣù kan, oṣù 2. Ó depend bí project yẹn bá ṣe gba omi sí. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, má bínú sí mi nítorí Ọlọ́run. My apology.
Mo ti gbọ́. But baby, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ.
Ẹ kí ni ẹ?
Yeah. Ṣé o ò feel pé ó yẹ ká ti máa plan wedding? Àbí kí ló rò?
Ah, bẹ́ẹ̀ ni o parọ́. Òótọ́ ọ̀rọ̀ ló sọ, ó yẹ kó ti ṣẹlẹ̀. Àmọ́ ohun tí mò ń retí ni, ohun tí mò ń retí tí mo fẹ́ kó ṣẹlẹ̀ tí ò tí ì ṣẹlẹ̀, òun ló fà á.
Àmọ́ kí ni, Gbénga?
Ó bí mi pé kí ni?
Kí ni?
Oyún ni. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kó lóyún. Sórí tó o bá ti lóyún, gbogbo ohun tá à ń sọ yìí, ó máa fall into places. A need láti máa struggle all around. A nílé ibi tèmi ti wá, obìnrin máa ń kọ́kọ́ lóyún fún wa.
Gbénga, oyún bíi ti báwo now?
Ẹ́
Ẹ ṣé owó ni kò sí ta fẹ́ fi tọ́ ọmọ ni? Àbí kí ló ń try láti sọ fún mi?
sórí kò kí ń sọ̀rọ̀ òun. O get kan tí mo sọ fún ẹ sìn.
Mo ò get o, mo ò get nǹkan tó ń sọ.
Baby, baby. Sórí tá a bá ní ká ṣègbéyàwó nísìn láì tí ì sí pé ọ̀rọ̀ oyún wà ń bẹ̀, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Mi ò dẹ̀ fẹ́ ká kàn máa pọnmi sínú apẹ̀rẹ̀ lásán. Yeah, I don't want us to be doing like that. Even bó jẹ́ 2 months àbọ̀sẹ̀ mẹ́ oṣù 3 tó bá yẹ pé òun ló wà nínú ẹ̀, a máa máa plan wedding yẹn lọ. Màá kàn sọ fáwọn parents mi ni kò sí lóyún and that's it. A dẹ̀ máa ṣe tó bá yẹ pé elaborate wedding ló fẹ́, whatever.
A wà capable láti ṣe. But tí n bá ti sọ fún mọ́mì mi táwọn ti mọ̀, kò sí problem. À á ṣe wedding yẹn, everything á dẹ̀ lọ, à plan gbogbo nǹkan á, you get what I'm saying? Ọmọ yẹn gan ò ní bí sílùú yìí. Àbí báwo?
Wo fi mí lẹ̀ jàre, máa kọ́kọ́ lóyún kí tó ká tó ṣe wedding. Irú ọ̀rọ̀ wo nìyẹn?
It's okay, is it not okay like that?
It's not, it's not. Baby, jẹ́ ká ṣe wedding now. Ah. Baby, má gbàgbé àwọn nǹkan tó sọ kó máa ṣe o.
Ah, no.
O ò dẹ̀ kí ń jẹun, máa rántí láti jẹun. Hmm? So you don't look skinny for me.
Okay. It's alright.
Tókè tókè sọ.
Kí ló ṣẹlẹ̀ now, Mr. Man? Come on now.
Ọmọ iwájú gan-an.
Oh, kọ́lé. Excuse me. Hello.
Iwájú gbé sẹ́yìn.
Hello. Ah, ah. Ẹ kàn ríyàn, ẹ kàn bẹ̀rẹ̀ sí ní ara ṣẹ̀fẹ̀ ṣe mọ̀ rí tẹ́lẹ̀ ni.
Is this your new catch?
Are you mad or something?
The new person?
Are you okay? Do I know you?
Bros, ọmọ tẹ́ ń wò yìí ṣeréṣeré ni o.
Baby, mi ò mọ guy
A ní má ṣàwọn ni o. Tó bá fún yín jẹ, tó bá dúró sókè kó wọn máa go down low, go down low. Wine it right, wine it left, ó péré dídán di ló máa fún yín ṣe. Ẹ wo, tẹ́ ẹ bá ṣọ́ra, gitman lẹ́yìn, ó máa fún jẹ, brother yín, ó máa fún jẹ, grandfather yín tó máa ṣì lágbára tán léegun, ó máa fún jẹ.
Ṣé mo mọ̀ ẹ́ rí ni?
Bí why now?
Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Are you crazy?
Ṣọmọ last time yẹn tó ṣeré fún mi bí
Baby, baby, mi ò mọ guy yìí. I swear with all I have, baby, I don't.
dúró ṣáà ṣe dé ni má kó wọn bó ṣe kọ́wọ́ mi o.
Are you mad?
Ó mọ̀ nígbà tí mo ti sanwó fún ẹ tán, gbogbo ẹ̀ṣọ́ mi, gbogbo pàǹpá ọrùn mi, dọ́là ṣùmọ̀ pòkò nígbà tí mo ti ṣe normal fún ẹ, kí ló tó ṣe báyìí fún mi náà?
Oh, ha, ha.
Kò yẹ kó ṣe bẹ́ẹ̀.
Ṣé o ṣì yàn mí ni? Baby, baby, listen to me.
Baby,
Look at me, baby.
ọmọ ó ti gbọ́gbọ́ ló ṣẹlẹ̀.
Baby, look at me. Baby, mi ò mọ guy yìí rí. I swear, baby. Baby, no, baby, don't do this to me.
Ọmọ ojú ó ti set náà, kò bad, kò bad.
Mi ò mọ guy yìí. Baby, please, baby, baby, don't leave me here.
Ó ti set.
Baby, baby, please.
Mistake make came for me.
Baby, baby, baby.
Thanks for the other day. Báwo ló máa padà fún mi lérè yẹn ṣe?
Do I know you? Are you mad?
Take care of yourself. Can't wait to have you again.
Baby, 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 please, baby, don't leave me here. Baby, mi ò mọ guy yìí rí. Baby, I swear, baby, má fi mí sílẹ̀. Baby, Gbénga, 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 jọ̀ọ́, Gbénga. Mi ò mọ guy yìí rí. Kí ló? Okay. Gbénga, Gbénga.
Ìgbà wo ló ti wá rí Gbénga last by?
Ọ̀rẹ́ mi, àtijọ́ yẹn ni o. Mo ń pè é gan, kò gbé call mi.
Ga ọ. Ṣé ìwọ mọ bọ̀bọ́ yẹn rí ni?
Ọ̀rẹ́ mi, ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Bó ni mo ti fẹ́ mọ bọ̀bọ́ yẹn rí? Ó ní láti rí tó ṣe raz. Mi ò rí, mi ò mọ̀ rí. Mi ò mọ bọ̀bọ́ yẹn rí.
Mo dẹ̀ warn ẹ pẹ̀lú Gbénga o. Mo sọ fún ẹ, àwọn oní tíátà yóò láyọ̀ lé. They are no nice people. Àgbèrè ti wà lójú wọn jù. Wọ́n ti like owó, wọ́n ti like obìnrin jù. Àtobìnrin wọn gan-an, wọ́n máa ń rìn káàkiri káàkiri, wọ́n máa gbọ́kọ lọ́kọ, wọ́n máa rìn kiri ibi tójú wọn ò tó, kọ́ máa débẹ̀, kọ́ máa lọ ṣoògùn, kọ́ máa gbogbo ìwàkiwà ló kún lọ́wọ́ àwọn onífẹ̀ẹ́. Ó ti pọ̀ jù. Ẹ́ ìwọ náà wà wọ̀n sìn.
Mi ò rí bẹ́ẹ̀. Mi ò mọ̀ pé
Ó rí bí yẹn sọ nìyẹn, ó ní kò rí bẹ́ẹ̀, òun ló ti sá lọ yìí. Tó bá jẹ́ pé èèyàn gidi ni, at least ó máa fún ẹ ní benefit of the doubt, ó máa tiẹ̀ try. Ẹ́ kò ní take care for it. Kò nígbà tó ń ṣe pé bóyá ojoojúmọ́ làwọn èèyàn tí wọ́n ń bá ẹ tó ń sọ pé, ah, okay o, àwọn tó wá ṣe olóṣó lọ́dọ̀ ẹ̀ the last time o. Kò ṣáà ṣe pé bóyá every time ló máa ń wá sọ fún bẹ́ẹ̀. Ẹ kọ́ péré nìyà ó, péré dẹ̀ fẹsẹ̀ fẹ́. Ó ẹni tó kọ́ níkà tó ṣèkà, ó ti níkà ẹnu tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dàbí pé bóyá ó ti ń ready kí bọ̀bọ̀ yẹn wá ni. Ẹ now.
mo ò sure, mi ò sure pé Gbénga lè.
Stop it, please, stop, stop, stop. Òun ló ti délẹ̀ yìí ń sìn, ó tún ṣì ń gbé lẹ́yìn ẹ̀. Irọ́ o, àti ìfẹ́ bá tí èèyàn bá tiẹ̀ nífẹ̀ẹ́ ni èèyàn máa ń ríran pẹ̀lú ẹ̀. Love is no longer blind o. Láyé àtijọ́ nìyẹn o. Ah. Tuntun wá tún wá lọ ṣe mistake tó jù náà, wá lọ kówó lọ kú fún. Ìwọ náà wò ó nísìn, ó ti débẹ̀ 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 débẹ̀, ó tún ṣe yẹn tán, tó wá gbowó lọ́wọ́ ẹ̀. Ó ti rí nǹkan tó fẹ́ lọ́nà méjì. Ẹ ó ti Balẹ̀ ọba jẹ́, ó ti rìn gbogbo everywhere jìnnà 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 jìnnà. Ìwọ náà wò, ká ní pé kò tiẹ̀ tí ì rìn yẹn sìn. Tó bá jẹ́ pé owó lásán, á sì máa dúró pé tí bá rí yẹn, ó ti rí yẹn, ó tún wá gbowó, ó ti lọ nìyẹn. Ìwọ náà máa wò àwọn owó tó jẹ́ pé ó yẹ kó invest sínú àwọn nǹkan tó máa máa ṣàdúrà fún ẹ, tó máa máa ṣe gbogbo nǹkan tó fẹ́. Owó tó lè invest, tó lè máa bẹ gbé bag, tó lè máa bẹ nífẹ̀ẹ́, tó lè love ẹ genuinely, ó lọ ná lórí ìyẹn, ó ti sá lọ sìn. Ah, kódà níbi tọ́rọ̀ wá dé dúró, pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, àánú ẹ̀ ń ṣe mí gan. Àánú ẹ̀ ń ṣe mí gan. Ṣé títa ara la fẹ́ sọ ni? Àbí tó wó èèyàn ṣòfò lọ́nà méjì? Ah, tara yẹn ò tiẹ̀ easy rárá ni. Wọ́n máa tiẹ̀ gbà yàn, tó máa lùyàn jìbìtì owó wa, ó gbà owó máa dé padà. Gbogbo tó ti lò kúrò lára èèyàn síbo ní kéèyàn ti rí gain. Kó bá lo multivitamin látẹ̀ní títí di next year, kó lè dá padà síbẹ̀ náà, àbí kó dojú rẹ̀. Wọ́n ń jẹ́ ká mẹ́nu kó bó ń dùn mí gan ni bí ẹni pé mi ló ti lò ń lòkulò. Irú àwọn ọkùnrin tó dẹ̀ máa ń rí bẹ́ẹ̀ yẹn, bó ṣe it's okay, ó dáa, kí ló fẹ́ ká ṣe báyìí?
Bóyá o lè bá mi bá sọ̀rọ̀, kó bá mi bẹ̀ ẹ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá mi bá sọ̀rọ̀.
Nah, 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 nah. Má tiẹ̀ lọ bẹ̀ mọ́. That guy is not worth it. Ṣé orí irú ẹ̀ téèyàn bá sọ pé kéèyàn lọ bẹ̀, ó kò máa dàbí ẹni pé nǹkan tọ́wọ́ èèyàn tó yàn fi gọ̀gọ̀ fa ni. If you beg for a man's love, you will beg him for the rest of your life to be with you. It's not worth it. There are a lot of guys out there, great guys, that want your type. What don't you have? Ó ní everything, gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ ẹ. You're beautiful, you're smart, you know how to dress, you have money, you have charisma, you're gorgeous. Gbogbo ibi tó bá dé, àwọn èèyàn kan mọ̀ pé àwọn réèyàn. Bóyá tó bá tiẹ̀ tó mú èmi gan fúnra mi, bóyá kí mi gan lọ wá ẹ, kí n lọ hook ẹ up fúnra mi. Kó sóò kó lè gbàgbé Gbénga. Ìfẹ́ ò fọ́jú mọ́ láyé ìsìn yìí o.
I don't even know where to start from. Kí ni mo fẹ́ ṣe báyìí?
Ayò ọkàn mi ò ìfẹ́ mi o, ìfẹ́ mi o.
Irú oorun òṣìwò ló wá ń sùn sí?
Pẹ̀lẹ́, ó rẹ̀ mí ni. Wo ẹ ṣé ò bínú pé ó ṣe díẹ̀ kí n tó wá? Mi torí tiẹ̀ mo ṣe wá. Mo gba salary yẹn lálẹ́ àná. Ilẹ̀ ti ṣú, so mo wá ní kí n tètè máa bọ̀ lénìí. Mi ò lọ.
Di owó ẹ̀ mú, di owó ẹ̀ mú, mi fẹ́ wàhálà. Kí ló ṣẹlẹ̀ gan? Lórí èlò tó mú wá, tí bá rìn sọ́tún, tí bá rìn sósì, wọ́n máa ní mo gbowó lọ́wọ́ Rafiu, mo gbowó lọ́wọ́ Rafiu, mo gbowó lọ́wọ́ Rafiu. Kí ló ṣẹlẹ̀?
Ta ló sọ bẹ́ẹ̀?
Ta ló sọ bẹ́ẹ̀? Àbúrò ẹ̀ Bọ̀dé kọ́ ló sọ káàkiri. Àbúrò ẹ̀ tó ti ní skọ́nskọ́n yẹn kọ́ ló sọ kiri pé mi gbowó lọ́wọ́ ẹ̀.
Bọ̀dé sọ bẹ́ẹ̀ fún ẹ?
Bẹ́ẹ̀ ni.
Ṣorí má máa ka ọ̀rọ̀ Bọ̀dé kún. Ṣorí nígbà táwa ń kékeré, Bọ̀dé l'accident, ó wá láàrí mọ́lẹ̀. Lórí yẹn ló máa ń sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Èmi náà mọ̀ ọ́, torí ẹ̀ mo ṣe sọ yẹn pé kó skọ́nskọ́n ìwọ àti àbúrò ẹ̀ yẹn kẹ́ gbé lọ sọ́hùn, that is kíyàn ní mẹ́ńtà, mi ò fẹ́ kẹ́ gbé lọ síbi tẹ́tí kẹ́ gbé wèrè yín káàkiri, mi ò fẹ́ wàhálà.
Nítorí Ọlọ́run, sórí àyà wèrè ńlé wa.
Kí ni?
Àyà wèrè ńlé wa, má dà á sọ̀wọ́, gbàgbé ọ̀rọ̀ ti Bọ̀dé. Má wo taruwo ọjà, ẹni téèyàn bá ń bá nájà lèèyàn ń wò.
O fẹ́ fọkàn mi.
Gba kínní lọ́wọ́ mi.
Jọjọjọ, láyé ẹ, láyé ẹ ni mo sọ fún ẹ, tó bá gbọ́ orúkọ mi, má dúró, má dúró rá.
Bọ̀ ní àdéhùn tó wà láàárín mi àti ẹni pé tí n bá ti ń gba owó oṣù mi, kí n máa mú wá fún ẹ.
Pé kí ni?
Tó bá wá jẹ́ pé alẹ́ àná sáàárọ̀ ìlú ń bí ẹnu pó ti pẹ́, má bínú, jọ má bínú.
Ó dà pé etí ẹ di. Owó ṣòro láyé.
Tí Bọ̀dé dẹ̀ ti ta o. Ayé Bọ̀dé ti ta. Tọ́mọ yìí ò bá pè mí, kó bẹ̀ mí. Ní tí màá fojú Bọ̀dé. Ó dà pé ẹ̀yà wèrè. Kí ló ṣẹlẹ̀? Ẹ má advice mi o. Ẹ ti gbọ́, bá tún rẹ́ni tó advice mi, onítọ̀hún tí ẹ ta ni.
Irọ́ irọ́. Ó gbàdá lọ rẹ̀, gbàdá lọ rẹ̀,
Kí ló dé gan-an?
gbàdá lọ rẹ̀.
Wàá jókòó, kí ló dé?
Kí ló lè tó tó léyìí?
Kí ló fogun gan? Kí ló fogun? Kí ló ṣẹlẹ̀?
Kí ló burúkú ọmọ níbí ọ?
Ìyá ló fi jẹ mí.
Kí ló lè tó yìí gangan?
Kí ni ta lọ́nà? Ìwọ pẹ̀lú ta ni tó fẹ́ fàdà pa wàá má lọ sì fẹ́ máa sá lọ.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ lọ gé orí Bọ̀dé ni.
Rafiu, kí ló dé? Kí ló fẹ́ fàdà sí? Kí ló dé?
Wọ́n tí n bá gé orí ẹ̀, màá wá gbé wá fún ẹ.
Lọ́nà wo?
Ìwọ ló bá yé ẹ̀jẹ̀.
Kí ni mo fi ṣe fún Bọ̀dé?
Ó ní kí n má máa nà mọ́, kí n má máa bàjá.
Ẹ ó ti dàgbà, ó ti dọkùn mi.
Àgbà olóṣìwò nìyẹn ló ní kó máa fàgbẹ́ ẹ̀ báyé tèmi jẹ́ káàkiri.
Ṣé kò ti ga tó tọ́lọ̀ mọ́ ọ̀nà Bọ̀dé? Ẹ́
Kí ló ṣe gangan?
Bọ̀dé mi ẹ̀jẹ̀.
Kí ló ṣe?
lọ́nà wo?
Ó ti darí èmi àti ìyàwó mi rú. Ìyàwó mi ló wò fẹ́ rí mi mọ́.
Èwo?
Bọ̀dé ló lọ, ó nítorí Bọ̀dé, òun fẹ́ kí mi bá òun sọ̀rọ̀ mọ́, kí n má dá òun dúró mọ́, òun tẹ̀ fẹ́ rí mi mọ́.
Èwo nínú àwọn ìyàwó ẹ?
Rónkẹ́ ni.
Rónkẹ́, ẹ ò fún lówó ni.
Mo fún lówó kò wá wù.
Ọyọ́ ń bẹ̀ ni.
Mi yọ kọ́kọ́ mi, ó sọ lù mí láyà ni. Ó lóun àtọwọ́ mi o, àti òun fẹ́ wéèrè fámìlì o. Agbábúrò mi ń dáhùn dúró pé ẹ òun lòún gbowó lọ́wọ́ ẹ̀gbọ́n òun o, olónáwó ẹ̀gbọ́n òun jẹ́ o, so òun ò fẹ́ rí mi mọ́. Ìpè Bọ̀dé
Ẹ yẹ jẹ́ gbẹ́nu wẹ̀rẹ̀ gán lọ́jà rẹ̀. Ẹ̀yin méjèèjì ẹ̀ ponú o. Ẹ rìn dé gan ni o.
Sọ́ọ̀lì.
Kúkú fẹ́ lẹ́nu gbọ́rọ̀ sí i. Kọ́ sọ fún mi pẹ́lú méjì gbọ́rọ̀ jùmọ́ dá sí ní ọkàn mi. Ẹ dákun tẹ́yìn méjèèjì ò bá ponú tẹ́ ẹ̀ fọ́nú. Torí pé ọmọ rí jẹ́ owó kò gba owó mọ́ lélẹ́yìí mú àdá lọ́fẹ́ lọ bí àbúrò rẹ̀ lórí sí.
Àṣẹ pé orí Bọ̀dé pé ṣé ẹ̀kọ́ ọmọ búyàwó ẹ̀gbẹ́?
a máa dà fún ẹ o.
Ṣé ẹ̀kọ́ ọmọ búyàwó ẹ̀gbẹ́ àrífín ni?
Tó yẹ ṣé
Ọ̀dà máa wà bínú láàrin èmi àti ẹ. Ṣé ìwọ lè kó owó sálárì tìtẹ̀ tó lè máa kó fóbẹ̀?
Ọmọ pọ̀ gọ̀ọ́nì wò sọ́ọ̀lì wò mí Rafiu, ọ̀rọ̀ mi àpò ó dìdìrìn ó tutù ọmọgẹ̀dẹ̀ ní ọsọ wọ́n rán ọrọ̀dọ̀ ó mú nǹkan kan bọ̀ wálé ewé èèyàn bẹ́ẹ̀ gan-an ni ọ tọ́ba mọ́. Pátápátá wọ́n tọ̀ ọ̀rọ̀ mi àpò tó fẹ́ fẹ́ mi lẹ́nu tó fi ń fẹ́ ná sọ́mọ̀ pọ̀ gọ̀ ni ó ṣiṣẹ́ fún dídí ọgbọ̀njọ́ ọwọ́ àlọ́ kó fún báǹkì onírun sọ́kè báǹkì onírun ní Rónkẹ́ ni èmi ilé fúnmi pọ̀n márùn kẹ́ni nǹkan náà àǹfààní kí ló jẹ́ lára rẹ̀ lẹ́yìn papò ọ̀tán kí ló tún kù ń bẹ lẹ́yìn yọ̀rọ̀ dá tẹnu ẹ̀ kí ló wá kù èmi ló kó tó fóbìnrin mọ̀ nígbà tẹ́mi ọ̀gọ̀.
mi gbọ́ tó sọ
Mo nígbà tẹ́mi ọ̀gọ̀ tí ń sọ́dọ̀.
èmi gọ̀ ni.
Gidi.
O tó fi béèrè béèrè wèrè.
Ọgọ̀ gan ni o.
Sígbà tẹ́mi pa ẹ̀nà fún wọ pétọ̀ tó bá ṣe èmi ni ìwọ ni ẹ mọ́ ni ọ̀yà lọ́mọ fún oṣù kó sáré fún ọmọ kọ́ ọgọ́rọ́ mi àpò tutù fún mi jẹ kọ́ tó ẹ kọ́ ṣáàpù ni tó pé dáadáa ó yẹ kó lo common sense ẹ pé memory rẹ̀ ò tí ì ní fáírọ́ọ̀dù yóò gbà dájúdájú ó yẹ kí n ṣe lẹ́yìn.
Nígbà tó sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn, mo rántí orin Pàṣọ ni epo wo kànga máa fi ń di kànga ni.
Ẹ pàṣẹ lọkọrin lọ gbé ìpàdé lọ́wọ́ pàṣọ ìbúrò tó kó kànga dí kànga ṣé mi ni mo kọrin bẹ́ẹ̀ fún ẹni.
Ṣé pé mo gọ̀ ní báyìí?
Bàjẹ́.
Torí kò yé mi kankan o. Èèyàn fẹ́ nà bó sọ̀rọ̀ wípé owó ẹ máa lọ kó fún ìwọ náà sì lọ kó fún kówó fóbe. Ọmọ tó wá jẹ́jà Ọlọ́run tó wá jẹ́jà sọ pé káàbùrò rẹ̀ sáńgẹ́lì ẹ.
Ẹ máa wá mọ̀ pé mo gbọ́n. Èyí lẹ máa mọ̀ pé mo já fún mi ládàá yẹn.
Lọ́nà wo kí ló fẹ́ bàdàn fún?
Mo fẹ́ lọ parọ́ kẹ. Tí mi ò bá gba owó mi padà, màá bẹ̀ sí méjì ọgbọ̀gba báyìí.
Ọ bẹ̀ta rẹ̀ sí
Gbogbo òfẹ́ yẹn ó ti kú báyìí o.
Ọ̀fẹ́
owó ló kù.
Bẹ́ẹ̀ fẹ́ lọ gbowó mi báyìí.
bẹ́rù ńkẹ́. Ọ̀fẹ́ bẹ́rù ńkẹ́ sí méjì lọ́gbọọgba.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Bẹ́ẹ̀ ni
Dákun má bínú ẹni tí ọba fi àdá bẹ́yàn kí wọ́n ṣe fún un.
lọ́gbọ̀gba báyìí máa bẹ̀.
ìjọba wọn sọ náà kọ́ wọn sì pa á sàn kan náà ni wọn ò dájọ́ kú fún un.
Wọ́n pa orí pọ̀ gan gan
Ṣé wọ́n á pa mí?
Tipẹ́tipẹ́ ó ti kú pẹ́
tí wọ́n gbóró ọba ikú méjì níjọba máa fi
Ṣé ìjọba mú ọ̀ ní gbọ́ sórí gbogbo owó lọ́wọ́ mi ni?
lé owó ló fi gbà lọ́yà.
Ṣé ó lọ́ mi lọ́wọ́ gbà nù ẹ ó lo bírèdì fún mi ni?
Ọ̀dà sọ̀bọ̀ lójú ni
kúkú lọ sọ kó lo jáàmù gan pé ògùn ní fi ń gbowó lọ.
Ṣé mi tún lè rí ẹ náà gbà?
ọlọ́wọ́ fúnfún rẹ̀ mi ní kíjà bàárù.
Mi lè rí ẹ gbà, mi lè rí Bọ̀dé pa, mi lè rí kankan ṣe.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni
Sọ́dọ̀ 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 jẹ́ mọ́ máa ń gbọ́ ní o.
mọ́tò bá ló jẹ́ mọ́.
Mo ṣẹ̀ṣẹ̀ rẹ ní ọ sọ́dọ̀.
Ṣé kí n bọ́ gbé gàrí àtomi tútù? Ṣómi tútù ló fẹ́ àbí ẹ̀bà?
Ẹ ẹ̀ mọ̀ pé mo gbọ́n o, ẹ mọ̀ o, mo ń ro ọlá àfẹ́yìn o, mi ì dẹ̀ lè kọ̀rọ̀ sí ọ̀rẹ́ mi lẹ́nu.
Àmọ́ àmọ́ mọ́rùfẹ́.
So ṣé láti ìsìn kí n má gbọ́ ohun tó bá sọ mọ́?
Bẹ́ẹ̀ ni
Tó mú mi ń gan ni, ìwọ gan ló yẹ kí n pa.
tààmì ọwọ́ kìí tí ń bá bí ọ.
Ìwọ ẹlẹ́dàá mi, ṣíwèé ìrántí kan èmi náà. Jẹ́ kémi náà bá wọn ní ọkọ láyé tí mo wà. Má jẹ́ kí ọ̀rọ̀ mi dàbí ejò tó kọjá lórí àpáta tí kò ní pa. Jẹ́ kémi náà finú ṣoyún, kí n dẹ̀ fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ìwọ Ọlọ́run jọ̀ọ́, àbí kí ni àǹfààní owó tí mo ní tí mi ò ládé lórí? Ah, ìwọ Ọlọ́run, ọ̀rọ̀ Gbénga ò tiẹ̀ wá fẹ́ yé mi mọ́ báyìí. Ìwọ Ọlọ́run, jọ̀ọ́, pèsè ọkọ alálùbáríkà fẹ́mi náà. Jẹ́ kémi náà ní adé lórí.
Ní màá bá yìí já. Zaita haleya. Jèrè lọ́nà jèrè o.
Yes, come in. Jókòó. Mr. Bode.
Yes, ma'am.
Mo ti go through CV ẹ.
Okay.
Mo dẹ̀ rí pé o wà qualified fún post tó apply fún.
Thank you, ma.
You're welcome. One more thing. Ṣé o wà familiar pẹ̀lú environment yẹn?
Ah, no. Because ilẹ̀ Igbo ni mo ń gbé tẹ́lẹ̀.
Really?
Yes. Then from ilẹ̀ Igbo yẹn, mo move lọ sí ilẹ̀ Hausa. Kò tí ju 2 weeks tí mo dé sí environment yìí, ìdí nìyẹn tí mo fi ní ìdíṣẹ́.
Really?
Yes, ma.
Ọ̀dẹ̀. Ṣé ó rò pé mi ò dáhùn mọ́ ni? Wàá bẹ̀ mí náà bẹ̀.
Ọlọ́run ṣe òkú dàrú. Ọlọ́run nífẹ̀ẹ́ mi, thank God, thank God, God is great.
Well, ó kù one more thing.
Okay.
Clause kan wà ńbẹ̀ o.
Clause?
No, ẹ má worry. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ní policy ní iléeṣẹ́ wa yìí.
Okay.
Policy yẹn dẹ̀ ni pé ẹ máa bá wa ṣiṣẹ́ fún 3 months
Okay.
without salary. No. A máa máa fún yín ní ₦10,000 weekly fún transportation and any other thing tó bá need.
Okay.
So lẹ́yìn 3 months yẹn, a máa san salary yẹn fún ẹ. It might come with a car and some other bonuses.
Wow, that would be so nice, ma. And èmi náà wá fi ń dá yín lójú wípé time tí mo wọlé iṣẹ́ yìí, ẹ máa mọ̀ lára sí dáadáa. I will do my best láti jẹ́ kí iléeṣẹ́ yìí move forward.
No problem. Ẹ lọ rí manager. Ó máa put ẹ through àwọn nǹkan tó máa ṣe.
All right, ma. Thank you, sir. I'm very grateful, ma. Have a nice day.
Óyè lágbàna o. Ó yá yára gbọ́ lọ́ra fèsì o. Lọ́ra fèsì ilé ayé. Lọ́ra ṣèlérí o. Lọ́ra fèsì èyí ó gbọ́ o. Ọmọ ayé burú wọn lè gan. Ojú inú lè
Ẹ̀gbọ́n, èmi rò pé ká change mattress wọn yẹn.
Kí ló ṣe?
Ẹ tún béèrè lọ́wọ́ mi. Ṣé nǹkan tó ṣe pọ̀? Gbogbo àwọn bọ́ọ̀lù àìfẹsẹ̀gbá tá a máa ń gbá lórí ẹ̀yìn.
Ẹ̀wọ́n ló ń gbá bọ́ọ̀lù bẹ́ẹ̀. Ṣé orí dùn bẹ́ẹ̀ ni?
Ẹ̀gbọ́n, kò sí dùn bẹ́ẹ̀, ìwé ẹja change ẹja rẹ̀. And another thing.
Ṣé ṣe wà yẹn ẹ̀ ṣe ń yìnbọn àṣàṣì láì ṣe pé ní ìlàfẹ́.
Ẹ̀gbọ́n ti pẹlẹbẹ.
Mo ti gbọ́.
Ẹ̀gbọ́n, mo tó rán yín iṣẹ́ o. Ṣé ọmọ Ìgbò yẹn, mo fẹ́ kẹ́ lọ gbọ́ àwọn oúnjẹ kan lọ́wọ́ ẹ̀. Mo tiẹ̀ jẹ́ half bag of rice.
Ṣé mi ká?
Ẹ exactly náà ni. Ẹ̀wà díẹ̀ náà pẹ̀lú òróró. Tí n bá dẹ̀ dé lálẹ́, wọ́n á sanwó fún un. Bẹ́ẹ̀ ni sir.
Kò sí wàhálà o. Wà á dé láyọ̀. Ṣáà máa wọ ọ̀kadà tó bá ń bọ̀ o.
Ah, èmi náà ń gun àwọn ọlọ́kadà tó máa ń láyàn mọ́ lẹ́yìn. Ẹ̀gbọ́n, ẹ like olóyin. Ẹ mọ̀, anyone goes lèmi, anyone. Ẹni ẹ̀wà tí mo bá ti lé wọn like àti jẹ.
Ọ̀gbẹ́ wà yẹn make sense. Ah, ó rẹ̀ mí sára.
Ìpẹ̀lẹ́ rest there. Èmi lọ nìyẹn. Máa rí yín later.
All right.
All right. Take care.
Jẹ́jẹ́ o.
Nǹkan kan tiẹ̀ wá sí mi lọ́kàn. Mo dẹ̀ mọ̀ pé èmi àti yín lè jọ àlejò di. Bóyá kí n fi yín parọ́ láti lè gba owó lọ́wọ́ Tókẹ́ because Ó ti owó ilé ti pẹ́ jù.
Ọ̀rẹ́.
Màá kàn pè é sí i, màá ní à kó jọ̀wọ́ kó ràn mí lọ́wọ́ pé ara màámi ò yá o, màámi ti fẹ́ kú o, màámi ń wúkọ́ o. In fact, bí màámi ṣe wà yìí gan, Ọlọ́run ni kó ṣàánú màámi kó má kú sí mi lọ́rùn o. Kí ló ṣẹlẹ̀, màámi? Ṣé bí mo kàn ń fi yín parọ́ lásán?
Yín ò ṣe wá nǹkan mi fi parọ́.
Bí kíni?
Àfi tí kíkú yìí, èmi kì yóò kú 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 kan.
Mi ilẹ̀ máa kú, mo ní màámi ti fẹ́ kú o, mi ilẹ̀ kú.
Mi fẹ́ kú o.
Kí ni kí n wá sọ?
Ó ṣe sọ pé Mo fẹ́ lọ lóyìnbó mi yóò ṣe owó tíkẹ́ẹ̀tì.
Màámi, ah, tó kẹ́ mọ̀ yín náà, ó mọ̀ pé ẹ ní passport débi tẹ fẹ́ ní visa náà, ìgbó lẹ fẹ́ gbàdé ìlú òyìnbó, ṣe fẹ́ fò lọ ni? Nígbà tó ń ṣe pé àjẹ́ ni ṣe fẹ́ dẹ̀yẹ lọ ìlú òyìnbó ni. Màámi, ẹ máa cooperate pẹ̀lú mi, ẹ máa cooperate pẹ̀lú mi. Ó yẹ dúró, ó yẹ dúró, báyìí ni màá ṣe sọ. Ẹ ní sùúrù. Màá ní màámi ò kú, màámi ò kú, màámi ò kú. Pé màámi wọ́n sick, wọ́n nídìí pé wọ́n ní kọ́ ikọ́ tó heavy gan. So tí wọ́n ti wá sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká pọ̀ nǹkan tó máa sọ. Mọ́ wọn tó kẹ́ lójú àánú gan. Mọ́mí ò wá pẹ́ láyé, mọ́mí ò wá jẹ wọn mọ́, ẹni bá pé kò ní rí bẹ́ẹ̀ afọlójú, akólápá kò sẹ́nu tírélà àwọn akutu ẹ̀, àwọn nìyẹn kò ṣẹ̀yìn.
Ìyẹn ti dà ní pé bẹ́ẹ̀.
Ó ti yẹn kékeré.
Ẹ lọ báwo ni ọ̀rẹ́? Ṣé wàá okay?
Ah, ọ̀rẹ́ mi, mi ò wá òkè o.
Ah, ó wà okay kẹ̀. Kí ló ṣe ẹ́?
Màámi ni, kí ni foundation tí wọn ò rí ṣe yẹn, ó ti dá ìsàn sí wọn lára o. Bí màámi ṣe wà ń sìn, wọ́n ti ní high blood pressure, wọ́n ti fẹ́ kú báyìí, gbogbo nǹkan ló ń ṣe wọ́n, ara wọn ò yá, wọn ò gbádùn, wọn ò lè dìde, wọn ò lè jẹ, wọn ò lè ṣe anything. Ah, màámi ti fẹ́ kú o.
Ha, ibo náà wá wà báyìí? Ṣé ohùn wọn ni mo gbọ́ yẹn tó ń wúkọ́?
Àwọn ni o, kò jọ kọ́ fẹ́, kò jọ ṣọ́ ikọ́ gbígbẹ, kò jọ kọ́ ń kàn ṣáà ń wúkọ́ seriously.
Ha, ẹ ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí. Máa bọ̀ nílé. Mo ṣẹ̀ fẹ́ máa lọ sí ọ́fíìsì ni, but mo máa dúró díẹ̀. Máa bọ̀, mo sì ní cash 50,000 nílé. Kó wá gbà kẹ́ ìfì yẹn gbé wọn lọ sí hospital náà.
Ò ṣé ọ̀rẹ́ mi, ó dáa, ebo ó ṣe púpọ̀ wá bá mi transfer ẹ̀.
Ah, mo ò lè ṣe transfer torí account tí owó wà nínú ẹ̀. Mo ò lè ṣe transfer lórí ẹ̀, but mo ì ní cash nílé.
Ah, ó dáa, màá wáyàn fi wọ́n tì torí tiwọn náà ni mi ṣe fẹ́ wá tẹ́lẹ̀ because kíní yẹn pọ̀ gan, bóyá ìwà ìgbà ìṣe gbogbo orí wọn ń gbóná, gbogbo ara wọn ń gbóná, ó dàbí ẹni pé wọ́n gbé wọn jáde láti ilé iṣẹ́ búrẹ́dì ní everything about her. Wọn ò tiẹ̀ lè náwó, wọn ò lè nọ́sẹ̀, wọn ò lè ṣe anything, ó ti pọ̀ jù. But màá wáyàn tó máa sáré bá mi dúró tì wọ́n. Ó dáa, ó dáa, mo ti gbọ́. Màá lọ múra, mò ń bọ̀, màá wá, màá máa bọ̀, màá máa bọ̀ ń sìn.
Okay, màá máa expect ẹ, máa dúró díẹ̀ ṣùgbọ́n má pẹ́ o. Alright.
Nǹkan tí mo kàn ra sọ ń sìn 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 sìn, òun ló ti gba 50,000 jáde fún wa.
Yéé yé Ọlọ́run mi jẹ́.
Òbójú mi jẹ́.
Ọlọ́run ò ṣe o.
Ṣé Ọlọ́run òwò.
Àti ní 50,000 ní owó foundation. Wánà Germany lọ pé àwọn arákùnrin yẹn tó ń dígì lẹ́yìn. Àwọn ló ń gé foundation, gé rúùmù, gé pálọ̀.
Màámi, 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 ah, ah.
Kí ló dé?
Ọ̀rọ̀ owó tí máa ń kárí láàjọ èrò foundation kọ powder ni. Kí ló dé nísinsìnyí ta ṣe ìṣe sọ̀rọ̀ owó títí àti lọ gbàdé ẹ ti sáré ń sọ̀rọ̀ foundation. Ṣé nǹkan tẹ́lẹ̀ 50,000 ṣe ni? Kí ni 50,000 fẹ́ dà fún yín sìn? Ṣé mi ò ní nǹkan míì tí mo máa fowó ṣe ni?
Ẹ ṣé bẹ́ẹ̀ mi ló fi parọ́ sí pé ọ̀tá mi sick?
Ṣé bí mo fi yín parọ́ ni, mo kàn lò yín lásán ni, àṣẹ bẹ́ẹ̀ kan máa gba percentage ni.
Ebi ṣe torí ilẹ̀ yẹn ló ṣe sọ pé mo sick.
Torí rẹ̀ ni máa gba 50,000, máa sọ pé ẹ sick.
Ẹ ń gbà tó nára mi ò yà, ṣe bẹ́ẹ̀ ara ti wo ṣe sọ para, wo ṣe sọ para tiẹ̀ ni ò yà.
Ó dára yẹn, ṣé bẹ́ẹ̀ sọ pé ara yín ò yá sìn, ṣé bẹ́ẹ̀ sọ pé ara yín ti yá sìn, ẹ sọ pé ara yín ò yá, ẹ fẹ́ gba 50,000, ẹ ti gbádùn o, ẹ ti gbádùn o,
Mi ì tí gbádùn,
Ṣọ́ ẹni bá rìn, ṣọ́
ara mi ò yá.
ara yín ti yá.
ẹni bá tò láyé, ọ̀rẹ́ mi jọ̀wọ́ o.
Èmi fúnra mi báyìí ni mo wúkọ́ tó gbọ́
Òde ayé le gan o.
mọ́tara ẹni.
Mo receive message ní ọ́fíìsì pé
Ṣọ́ ẹni bá rìn,
Yeah.
kí n yọjú sí yín lé.
ṣọ́ ẹni bá tò láyé, bèbí mi jọ̀wọ́ o.
Ṣé wọ́n sọ fún ẹ pé ó máa gba salary ẹ lénìí?
Yeah, yes, wọ́n sọ fún mi.
Òde ayé le.
Okay. Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Jókòó ká sọ. Alright. Wojú mi dáadáa. Ṣé o rántí ojú yìí?
Yes, máa ń rojú yín.
Yàtọ̀ síbi iṣẹ́, ṣé o ti rí ojú yìí rí?
Ah, no, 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 ibi iṣẹ́ nìkan náà mo ti máa ń rí yín.
Okay. Mo máa rán ẹ létí.
Tókè tókè sọ.
Kí ló ṣẹlẹ̀ now, Mr. Man? Come on now.
Ọmọ iwájú gan-an.
Oh, kọ́lé. Excuse me. Hello.
Iwájú gbèsè.
Hello. Ah, ah. Ẹ kàn ríyàn, ẹ kàn bẹ̀rẹ̀ sí ara ṣẹ̀fẹ̀ ṣe mọ̀ rí tẹ́lẹ̀ ni.
Is this the new catch?
Are you mad or something?
The new person?
Are you okay? Do I know you?
Bros, ọmọ tẹ́ ń wò yìí ṣeréṣeré ni o.
Ibi mi ò báyìí.
A ní máa ṣàwọn ni o.
Tó bá fún yín jẹ, tó bá dúró sókè kó wọn máa go down low, go down low, wine it right, wine it left, ó péré dídán di ló máa fún yín ṣe. Ẹ wo, tẹ́ ẹ bá ṣọ́ra, gitman lẹ́yìn ó máa fún jẹ, brother yín ó máa fún jẹ, grandfather yín tó máa ṣì lágbára tán léegun.
Ayé mi ti bàjẹ́, àfìgbàdà tó padà dá mi mọ̀. Madam, ẹ jọ̀ọ́ tó lọ lọ, èmi náà kọ̀ ìwọ àti jẹ àti mu ni. Wọ́n rán mi ní, wọ́n rán mi ní. Wọ́n rán mi ní.
Wọ́n rán ẹ láti wá bà tèmi jẹ́ àbí?
Kò gbé mi náà.
Hey girl.
Wọ́n rán ẹ.
Hey, what's up?
Ah, ọ̀rẹ́ mi, báwo ni?
Pẹ̀lẹ́, ẹ káàsán kí ló ṣe wọ́n?
Jókòó jàre. Kí ló ṣe ẹ́?
Ah, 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 àwọn rè, àwọn ni.
Kí ló ṣẹlẹ̀? Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Ọ̀rẹ́ mi lélẹ̀.
Àwọn náà sọ pé kí n kó bá yín lọ́dọ̀ ọkọ yín.
Àwọn oníbo àbólórí burúkú leléyìí ni, ṣé mo jọyàn tó ń wá ni? Ó wojú mi dára, ṣé mo kọ́la ni?
Ọ̀rẹ́ mi lélẹ̀.
Ṣọ́ ẹni bá rìn, ṣọ́ ẹni bá tò láyé, ọ̀rẹ́ mi jọ̀wọ́ o.
Ṣé mo fẹ́ kó ṣe neat job gan. No traces at all.
Trust me now.
No traces whatsoever.
Ṣọ́ ẹni bá rìn, ṣọ́
Can rely on you.
Alright, máa àyànjú tó kù.
ẹni bá tò láyé, bèbí mi jọ̀wọ́ o. Òde ayé le. Ṣọ́ ẹni bá rìn, ṣọ́ ẹni bá tò láyé, ọ̀rẹ́ mi jọ̀wọ́ o. Òde ayé le gan o, ó le. Ṣọ́ ẹni bá rìn, ṣọ́ ẹni bá tò láyé, ọ̀rẹ́ mi jọ̀wọ́ o. Òde ayé le. Ṣèbò nínú ló mọ̀nú o, bẹ́ẹ̀ ìkọ̀kọ̀ ní
Bọ̀dé.
Bọ̀dé, mo yẹ gbọ́ tó wọlé ń sìn náà ni.
kọ́lọ́fín.
Mo ti fẹ́ parí ní tí mò ń ṣe látẹ̀kọ̀. Kí ló ṣe?
Ẹ̀gbọ́n, ọ tó ṣe mí pọ̀.
Kí ni?
Ẹ̀gbọ́n, mo fọ́kọ̀.
Mo mọ̀ pé òkè lè mú ebi mọ́ra. Mo ti ṣe oúnjẹ tán. Everything ti ready. Ẹ̀wà, rice, mo ti ṣe everything. Ó mọ̀ mo ṣe pọ̀ ni. Mo gba ẹran náà, ẹran 5K lọ ẹ̀gbọ́n Àdìsá yẹn. Bàbá ẹran ibi ike. Mo dín àdíngbẹ, mo tún gba tọ́kì.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, mi ní kẹ́ gba tọ́kì, ọ̀rọ̀ tó wà lè kọjá tọ́kì. Ẹ̀gbọ́n, wọ́n ti dá mi dúró níbi iṣẹ́.
Wọ́n dá ẹ dúró kẹ̀, kí ló ṣe?
Ẹ̀gbọ́n mi, mo fọ́kọ̀ bí mo ṣàṣe má ṣe.
Kò yé mi o. Lógo fọkọ̀ kí wọ́n fi dá ẹ dúró. Wọ́n dá ẹ dúró.
Ẹ̀gbọ́n, wọ́n ti dá mi dúró. Nǹkan ṣe mí.
Ní sùúrù, ní sùúrù. Wọ́n lè dáyàn dúró. Wọ́n ṣe tí wọ́n ní, wọ́n ṣe tọ́lọ́run náà. Ààyè wáyé láti rírù yẹn jàre. Kúrò ní ibi iṣẹ́ mi ò ṣe pé kúrò láyé. Wọ́n náà ìwà yẹn tán bá ká ẹni wọn, Ọlọ́run atẹ́ rọ́ọ̀gì àbí fóòmù ńlá atẹ́ fún ẹni. Tán bá dẹ̀ láwọn fẹ́ ti wíńdò, Ọlọ́run á ṣí main gate fún wọn ni. Ó ti yẹ gbogbo yẹn, owó gba gbogbo. Ṣèmọ́ ṣàfihàn sálárì oṣù 3 tán jẹ́.
Ẹ̀gbọ́n fún mi. Ẹ̀gbọ́n fún mi.
Tí mo ti gbọ́ oúnjẹ lọ́wọ́ èmi ká. Bọ̀dé, fèsì mi máa mo fi lọ gbá nǹkan. Gbogbo ń tá a gbà láwọn yìí, fèsì tèmi mo fi gbà. Káwá ni mo ti lọ ṣéǹjì matrasi nǹkan. Tí mo ti lọ gba fóònù mi pé àbúrò mi fẹ́ dé o, àbúrò mi fẹ́ dé o. Eze burúburú, ó fẹ́ wọlé dé o. Báwo la ṣe fẹ́ ṣe náà? Kọ́kọ́ jọ ẹ̀ kọ́kọ́ ojú mi kò sọ fún mi pé bó ṣe máa rí owó Emeka san. Emeka mà ti pè mí láìpẹ́ pé òun ò ní pẹ́ close. Pé ká mú wa òṣèbí your brother go soon come. Make dem come give me my money and I go.
Ẹ̀gbọ́n, bí ẹ kẹ́ wò, ẹ ló jẹ́ gbogbo ráìsì yẹn, ẹ ló jẹ́ tọ́kì o. Fèsì yín dẹ̀ lọ fi gbọ́n ẹ bí akẹ́ lọ fi sanwó.
Ṣé ò ya wèrè? Ṣé nǹkan máa ṣe é? Wo ṣán tí ẹ ní sùúrù, ṣán bí wọ́n ní ẹ mọ́ mi ni, ṣán ní kò wá pa mí láyé ni. Gbogbo ìgbà ló fi ń ní mí lára. Ṣé ìgbà tó ń bọ̀ látọ̀run ó wá pé bọ̀bọ́ yìí ó gbọ́dọ̀ kú sí mi lọ́wọ́. Kí ni mo ṣe fún ẹ náà? Kémi lọ jẹ ráìsì àti ẹ̀wà, ó máa dúró, ìwọ ló máa ń jẹun tó pọ̀.
Ẹ̀gbọ́n, ẹ̀gún ìdílé ni, ẹ̀gbọ́n tó ń jà wá pọ̀.
Ègún ìwọ lè gún já o.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n tẹ́yìn náà tẹ́ ẹ wo ẹ̀gbọ́n tẹ́yìn náà bá gbàdúrà tẹ́gùn yẹn ti ré.
Ah, wá wo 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 gbogbo nǹkan ni mo gbà. Bí mo ṣe wà, bí mo ṣe wà, ebi ti kú mọ́ mi nínú.
Ẹ̀gbọ́n ẹ wo,
Mi ní kankan jẹ mọ́ o. Lẹ́yìn tẹ́sì tí mo jẹ lórí iná, èmi ò ní kankan jẹ mọ́ o.
ẹ̀gbọ́n ẹ lọ jẹun.
Wo
Ẹ wo tẹ́gbẹ́ ìgan gbàdúrà ẹ̀gún tó kúrò lórí yín kò ní ré sórí mi.
gbogbo ẹ̀ ló ráìsì Emeka tó kù, ó yóò lè lọ bẹ́ẹ̀ kó gba ìtókù.
Ẹ̀gbọ́n ẹ wo,
Èyí tá a ti sè yẹn fúnra rẹ̀ ló máa jẹ́.
ẹ̀gbọ́n ẹ máa jẹun.
Èmi
Ẹ̀gbọ́n yín láti jẹun o.
Ẹ láti jẹ oúnjẹ tẹ́ gbà o, ẹ̀yin lẹ gbà o.
Wọ́ sọ́wọ́n pé má ti ń fi gbogbo ẹ̀bẹ̀ ṣeré.
Ẹ máa jẹun o. Ẹ̀gbọ́n, ẹ wo, èmi náà ṣeré o.
Ó dà pé wèrè wà lórí ẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ wo, mo respect yín ni o.
Ó tàn mí kẹ́mi lọ gbà á lọ́wọ́ Emeka Emeka.
Mo respect yín ni. Ẹ̀gbọ́n, ẹ lọ sọ̀tẹ̀ o, ẹ lọ wo, ẹ̀gbọ́n, ẹ lọ fojú yín gbá, ẹ lọ fojú yín sanwó o, ẹ sanwó o.
Bébí bá ń pa ẹ̀sìn òsì pé kí wọ́n máa má mẹ́rì wọ́ Emeka. Tiẹ̀ ti bàjẹ́ lẹ́nu.
Tókẹ́, ìwọ náà ni màá tún lè mo bẹ̀ ni jọ torí tó lọ bá mi dáríjì. Tí o bá ní òní dáríjì sí i, lóòótọ́ a mọ̀ pé gbogbo tó náà ṣe òun fún ẹ mọ̀ pé tó ń ṣe dá jọ bá mi dáríjì.
Tókẹ́, má bínú, èmi náà ń ṣe èèyàn bẹ́ẹ̀. I mean, mi ò lè mọ̀ọ́mọ̀ kí n ṣe gbogbo nǹkan tí mo ṣe yìí. Láàrin ló jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, ọ̀rẹ́ mi ni, ó mọ irú ìwà tí mo lè wù. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kò kí ń ṣe pé ó dùn mímí náà nù, àbí mo mọ̀ọ́mọ̀ ṣe ohun tí mo ṣe. Wọ́n ní títí ò bá gbọ́ yín kì inú ò kí ń bàjẹ́. Gbogbo nǹkan tí mo gbọ́ òun ló fa gbogbo eléyìí tó ṣẹlẹ̀ yìí. Wò ó Tókẹ́, ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí, mo dẹ̀ láti sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Gbogbo nǹkan tó mọ̀ ẹ́ máa sọ fún ẹ lénìí. Sórí Péjú tó ń wò yìí, mo ti kẹnu ìfẹ́ sí rí kó tó di pé mi àti ẹ pàdé. Àmọ́ kò gbà fún mi. Ó lóun lọ́kọ l'Amẹ́ríkà, wípé pẹ́pẹ́ sí o, òun ò dẹ̀ lè cheat lórí ọkọ òun. Kò sí ohun tí mi ò sọ tán, kò sí ẹ̀bẹ̀ tí mi ò bẹ̀ tán pé kó tiẹ̀ fún mi l'opportunity kó fi lè mọ irú èèyàn tí mo jẹ́. Kó gbá ó fà kíkọrí. Mo dẹ̀ fi sílẹ̀ kó tó di pé mi àti ẹ dẹ̀ pàdé. K'Ọlọ́run dẹ̀ tó sọ wípé èmi àti ẹ a máa jẹ́ olólùfẹ́ ara wa. Ẹ̀yìn ìgbà yẹn ni Péjú wá invite mi lọ sílé ẹ̀.
O ṣé tí mo invite ẹ tó dẹ̀ wá.
It's okay.
Ṣorí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, mi ì fẹ́ kó fi bínú o. Ṣó yẹ? Nítorí pé ọ̀rẹ́ lèmi àti ẹ̀, mi ì dẹ̀ lè rí kòtò ńlẹ̀ kí n sọ fún ẹ pé kó lọ kú sínú. Do you understand? So,
Yeah, of course.
tí n bá rí nǹkan tó máa pa ẹ́ lára, tí mi bá lè sọ fún ẹ, ó mi pé kàlẹ̀ mi náà nìyẹn.
Okay.
Ṣorí Tókẹ́ tó ń wò yẹn, kò ṣèèyàn tó lè fẹ́ o.
Mm-mm. Okay. Fífẹ́. Èmi àti ẹ ò ní àdéhùn àti fẹ́ra wa àbí èmi àti ẹ ní anything papọ̀. Bó ṣe rí èmi àti ẹ, má rò anything o. Ọ̀rọ̀ business la jọ ń sọ. Kò sí nǹkan kan láàrin wa o. Ọ̀rọ̀ ilẹ̀ òṣèlẹ̀ ni mo lọ bá ọ̀rẹ́ mi tó ralẹ̀ lọ́wọ́ wọn. Òun ni mo lọ bá sort out lórí ọ̀rọ̀ paper work ẹ̀. Nothing between me and her.
Gbénga, má mú mi lọ school, gbé mi ńlẹ̀, mo ti délé already. Oh yeah. Gbogbo ẹ̀ pátápátápátá ni Tókẹ́ ti sọ fún mi. Ó ti sọ fún mi pé ẹ ti ń fẹ́ra láti 6 months ago.
Ẹ nígbà tó dẹ̀ tí wàá sọ fún ẹ ń sìn, ẹ kí wàá lọ tún fẹ́.
Ìyẹn kọ́ ni business mi. Business mi, òun ni kí wọ kó má lọ forí ṣánpọ̀. Sórí Tókẹ́ tó ń wò yẹn, ìdí tí mo ṣe sọ pé ẹ lè fẹ́ra, torí mo fẹ́ help ẹ, mo fẹ́ help life ẹ, mi ì fẹ́ kó kú sí jífà, mi ì fẹ́ kó kú lásán. Sórí Tókẹ́, olóṣó ni, àṣànà gangan. Yes. Mo mọ̀ kó máa shock ẹ bákan, bó jẹ́ kí n explain fún ẹ. Tókẹ́ tó ń wò yẹn, gbogbo nǹkan tó kó jọ yẹn, ó wá àwọn politician ni o. Àwọn big big guys, àwọn tó láǹkì, àwọn tó ṣe kíní jù ẹ lọ, àwọn èèyàn gidi, àwọn tó máa ń fẹ́ nìyẹn. Bó ṣe wà yẹn, àwọn tó máa ní àpàdé mi ní Dubai, ó dà pàdé mi ní Turkey, pàdé mi ní Istanbul, bó ṣe máa ń bù lọ nìyẹn. Kò kí ń dúró nítòsí o. Tí ó bá wá kà lára, tó bá nídìí kíní tá à ń sọ yìí, tí ò bá rí nítòsí, tó bá rí, ah, ṣé portable? No, kò ṣe portable. Tó bá rí generator, ah, gate man, tó bá rí nítòsí, ẹ ó yá máa bọ̀ kí á mú wọlé nìyẹn, ó tì bọ̀. Tó bá nídìí ẹ.
Enough!
Ẹni pé
Péjú, tó bá tún sọ pínpín bẹ́ẹ̀ yẹn, wàá sáré pupa nísinsìnyí. Ẹ kí ló ṣe ẹ náà? Kí lè torí báyìí? Ó dẹ̀ mẹ́jọ ọ̀rẹ́ ẹ̀, ó dẹ̀ kó dẹ̀ tébù ẹ̀ kalẹ̀ báyìí, ó dẹ̀ ń lé bí ẹni lé atarodo.
Kí n tiẹ̀ pẹ̀lú gbogbo ohun tó wà nílẹ̀? Èèyàn ṣe gbá, èèyàn ṣàwo, igbá kan àwo kan. Bí ẹni tó bá rí bàbá oní jẹnẹrétọ̀ rúnrún ni, tó bá rí gate man rúnrún ni, kí n tiẹ̀? Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? It is none of your business. Ó ń ṣèyàn gidi o.
No, èmi mo mọ ìwọ rò bẹ́ẹ̀, èmi mọ́ra mi.
Kí n tiẹ̀, kí ló kàn ẹ́ bẹ́ẹ̀?
Kó má bàa kú ni.
It is none of your business.
Kó má bàa kú ní.
Kò kàn ẹ́. This is my life. Listen, jẹ́ kí n kọ́kọ́ yé ẹ o. Ìgbésí ayé mi lélẹ̀, nǹkan tó bá dé wù mí mo lè fi ṣe.
Okay.
Kò sí tó kàn ẹ́ bẹ́ẹ̀. Ṣó o rí ọ̀rọ̀ tó sọ fún mi?
Ṣèbónínú ló mọ̀nú o, bẹ́ẹ̀ ìkọ̀kọ̀ ní kọ́lọ́fín.
Ẹ́ ó yẹ kí n pe ọ̀rẹ́ ẹ̀ jókòó báyìí kí n sọ fún ni. Àmọ́ mo ò ní ṣe bẹ́ẹ̀.
Adẹ́dàá ló mẹ́ni a lè gbára lé lóde ayé o.
Máa fi eléyìí máa fi fà ẹ́ létí.
A ní kò ṣọ́hun ò sọ lọ́rọ̀ torí àwọn ṣọ̀rọ̀ṣọ̀rọ̀.
Ọjọ́kíjọ́, mo tún sọ, ọjọ́kíjọ́ tó o bá pè mí jókòó bá mi sọ orí burúkú ọ̀rọ̀ báyìí, ilẹ̀ á ga jù ẹ lọ.
Ìsúnmọ́ra ẹni tán wí nílé ayé kò.
Péjú, ó ṣe adúrú nǹkan tó tó báyìí. Kí ni mo ṣe fún ẹ? Kí lẹ̀ṣẹ̀ mi?
Tókẹ́, kò tó síbẹ̀ o. Sórí lẹ́yìn ìgbà yẹn tá a jọ wà, téèyàn kan tún wá tó wá ń pè ẹ́ láṣẹ́wó lóríṣiríṣi orúkọ tó wá ń harass ẹ. Pẹ̀lú ohun tó ń sọ, pẹ̀lú ohun tí bọ̀bọ́ yẹn sọ, mo kàn rò 1 plus 2 wípé ọ̀rọ̀ téèyàn méjì mẹ́ta bá ti ń sọ, ó máa lè jẹ́ pé òótọ́ máa ní. Ni mo ṣe bá orí mi sọ̀rọ̀ ni mo ṣe ṣe ohun tí mo ṣe kó mú mi.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ló jókòó yìí. Kí ni ẹ̀ṣẹ̀ mi gangan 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 tó fi ṣe adúrú nǹkan tó ṣe báyìí? Kí ni mo ṣe fún ẹ, Péjú? Ẹ ó wá ń sunkún egbére kan sìn. Kí ni mo ṣe fún ẹ? What have I done wrong to you?
Sọ pé Gbénga ti kọ́kọ́ kọnu ìfẹ́ sí mi. Àmọ́ èmi ò lọ́kọ kankan l'Amẹ́ríkà o. Mo kàn sọ ní gbogbo ìgbà yẹn láti fi play hard to get pé bóyá lẹ́yìn ìgbà yẹn ó dẹ̀ ṣì máa padà wá, èmi àti ẹ̀ máa wá fẹ́ra ni. Kó tó di pé ìwọ àti ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ra yín. You know? Kò kí ń ṣe pé bóyá ẹ̀ ń fẹ́ra yín yẹn gangan gangan ló dùn mí jù, because mo mọ̀ pé tí mi ò bá fẹ́ Gbénga, mo máa fẹ́ lòmíì. Àmọ́ Uncle Lanre, nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé nígbà tí mo lose iṣẹ́ mi, Tókẹ́ tẹ̀ ń wò yìí ni first person tí mo kọ́kọ́ pè. Ó ti gbogbo ẹ ti sún mi, mi mọ nǹkan tí mo máa ṣe mọ́. Ó dẹ̀ pé mo ní nǹkan báyìí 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 ló wà. Lọ́jọ́ yẹn, ibẹ̀ yẹn ló jókòó sí, mo jókòó síbẹ̀. Ó dẹ̀ promise mi pé kí n má worry, pé òun máa fún mi lówó tó tówó láti fi bẹ̀rẹ̀ business. Mo gbàgbọ́ gan nítorí èèyàn tó dáa ni Tókẹ́. Bó ṣe wà yìí, lóòótọ́ ni mo jù lọ díẹ̀, àmọ́ mo máa ń gbà fún, mo dẹ̀ máa ń ṣàpọ́nlé ẹ̀ gan nítorí pé alákọ̀ọ́kọ́ Ọlọ́run gbà fún gan. Ẹlẹ́ẹ̀kejì ni pé òun fúnra rẹ̀ ó dá sí mi. Kò sí nǹkan tí mo fẹ́ tí kò kí ń ṣe níwọ̀nba agbára ẹ̀ bá ṣe mọ́. Gbogbo nǹkan tó ń ṣe fún mi mo dẹ̀ appreciate ẹ̀. Àmọ́ nígbà tọ́rọ̀ iṣẹ́ yẹn ṣẹlẹ̀ tí mo bá sọ, ó ní kí n má worry. Ẹ̀yìn ìgbà yẹn lòun àti Gbénga wá pàdé. Níṣe ni Tókẹ́ gbàgbé pé òun ti ṣèlérí fún mi tẹ́lẹ̀. Ó kó odidi owó movie fún Gbénga láti fi ṣe fíìmù. Kí ló ná? Ẹ wo, ẹ wo, mi ò try láti justify ọ̀rọ̀ mi o. Ó kàn dùn mí wípé ó mọ̀yàn through me, ó wá fi mí sílẹ̀. Kódà kó jẹ́ pé ó yá mi lówó yẹn láti fi ṣe business ni, ó wá máa fún mi lówó owó mọ́tò, gbowó ṣingom lẹ́ni. Ìgbà tí Gbénga wá dé, ó wá kówó movie fún. Kò sí nǹkan tó nú ẹ tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ó fẹ́ ràn mí lọ́wọ́. Kó pín owó yẹn sí méjì, kó fún mi nìkan kí n fi bẹ́ẹ̀ because mi wá ṣe nǹkan kan mọ́, mi ò wáṣẹ́, mo wá gbé gbogbo ọkàn mi, mo wá gbé lórí owó tó tì fún mi. Tí bá ti wá wá, owó tẹ́ ẹ lọ́rùn kó wá máa fún mi ní 2,000, kó máa fún mi ní 5,000, kó máa fún mi ní 10,000 níbi tí mo dàgbà délé ni. Tí mo bá ro gbogbo nǹkan tó ti ṣe sílẹ̀ fún mi, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ, kó má ṣe mí mọ̀ gan, kó yẹ kí n wá dúró wá yẹn. Mo gbẹ̀bí mi pé èèyàn burúkú ni mí. Àmọ́ Tókẹ́, jọ̀ọ́ torí Ọlọ́run, dáríjì mi.
Mo gbà, mo ti mẹ̀bi mi lẹ́bi, mo ti ronú, mo ti sùn lórí ẹ̀. O fẹ́ Gbénga o, o ò fẹ́ Gbénga o, o fún mi lówó o, ò fún mi lówó. Èèyàn tó dáṣe yẹn kò yẹ kí n wúrò wá yẹn. Má bínú sí mi, ọ̀rẹ́ mi. Mi ò wá bíbá ilé ni nítorí pé kò lè má bá mi ṣe àzọ̀rọ̀ ẹ̀ mọ́. Mo kàn fẹ́ tọrọ dáríjì nítorí pé mo mọ̀ pé nǹkan tí mo ṣe kò dáa. Mi ò lẹ́nìtìn against wa àti Gbénga. Jọ̀ọ́, má bínú.
Ó sọ ń sìn, ṣé ìyẹn lè ṣe? Ó wá ń ké ń sìn, ó ń sunkún egbére lé mi lórí. Ẹ́ ó rò bóyá mo gbàgbé, mi ò gbàgbé Péjú. Yóò fi ìgbà kankan gbàgbé Péjú tó ṣe wà yìí. In fact, ètò tí mo ti ṣe sílẹ̀ fún Péjú, ìjọ́ tí mo sọ wípé kó wá sí ilé mi kó wá gba check 50,000 yẹn, 2.5 million ni mo fẹ́ fún Péjú. Mo dẹ̀ ti make plans fún àwọn tó máa bá kó ọjà wá so that ó máa lè bẹ̀rẹ̀ iṣẹ́ kóun náà deserve boss títí ẹ̀. Ṣé mo wá deserve nǹkan tí Péjú ṣe fún mi? Ẹ Péjú, it's not fair. Ó kàn sọ pé kí n má bínú, kí n má bínú. Ṣé má bínú? Ṣó máa tún gbogbo nǹkan tó ti bàjẹ́ ṣe ni? Ẹ Uncle Lanre.
Tókẹ́, ò ní bínú náà ni. Tí o bá wò dáadáa, òun náà ti mọ̀ pé àwọn àṣìṣe tó ń ṣe, ibi tó ń gbà ṣe náà rèé. Ṣé ìwọ náà ti wá rí báyìí lójú? Ìwọ náà ti fojú rí ẹ rí. O ò mọ́rú tó ní lọ́kàn fún ẹ tí ìwọ náà fi lọ ṣe ohun tó ṣe yẹn. Tí ìwọ náà rí pé o jẹ̀bi tó pọ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, Tókẹ́, ìwọ náà jẹ̀bi. Ìlérí tá a bá ti mọ̀ pa fẹ́ ṣe, a gbọ́dọ̀ tètè mú ìlérí yẹn ṣẹ ni. Bí ìwọ náà ṣe ṣe ìlérí fún Péjú pé o fẹ́ fún lówó, o bá ti tètè fún, torí tó bá jẹ́ pé o ti fún ní owó yẹn gbà yẹn ni, ó ṣeé ṣe kí Péjú má wúrú wà tó wù sí ẹ yìí. Wọ́n torí pé wọn náà tètè fún ló jẹ́ kóun náà ní lèṣù ṣe yálò tó fi lè wùwà tó wù yìí tó fi wù sí ẹ. Àmọ́ síbẹ̀síbẹ̀, mo fẹ́ kó bá mi dáríjì Péjú, torí tó bá ti dáríjì Péjú, wàá lè bá mi dáríjì Gbénga.
Jọ, Tókẹ́, jọ.
Ẹ wò, mo ti dáríjì Gbénga. Mo ti dáríjì ọkọ mi ni.
Dọ́kàndọ́kàn.
Mo ti dáríjì.
Ó dẹ̀ dínú ẹ̀.
Ó dénú mi, mo ti dáríjì ẹ̀.
Bá mi dáríjì òun náà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìlérí tí mo ṣe fún un, mo máa mú ìlérí yẹn ṣẹ. Torí promise is a debt. In fact, kó tó kúrò níbí báyìí, mo máa ṣe owó yẹn fún ẹ. Kó lè bá mọ̀ pé mo ti mú ìlérí mi ṣẹ fún ẹ. Bọ̀kan ní lọ́kàn ara ẹ wípé a lè jọ ní nǹkan kan papọ̀ mọ́. Friendship wa ti end.
Má ṣe o.
Mi ò lè bá irú èèyàn bíi tiẹ̀ báyìí máa rìn náà. Ẹ́ ní lọ́kàn pé kò sí nǹkan kan tó lè dà wá pọ̀ mọ́. That's the end, Péjú.
Mi ò deserve ẹ̀ mọ́mì. I don't think I deserve a friendship.
Ó tiẹ̀ ṣe.
Ṣe àwọn tí ẹ ló dúpẹ́ pé mi ṣe ìyàwó mi. Mo nífẹ̀ẹ́ gan bó ṣe wá yá. Ṣíṣe lọ́rọ̀ ọkọ mi ṣe bílò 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 ló lára já sí báyìí. Mi ò gbọdọ̀ lùsùn eré ẹ̀ ni. Tí bá ti lùsùn eré ẹ̀ ni mo fẹ́ já sí.
Fòye gbé yára gbọ́ lọ́ra fèsì èyí ó gbọ́ ò fòye sí i. Ojú inú lejò ń lò ó. Ìlérí mi o. Ojú tó farabalẹ̀ arimu lọ́jọ́ kan. Ìlérí mi. Ojú inú lejò ń lò ó. Ẹ̀mọ̀ òye lágbàna ń wò. Ó yá yára gbọ́ lọ́ra fèsì o. Lọ́ra fèsì ilé ayé. Sára ṣe lérí o. Lọ́ra fèsì èyí ó gbọ́. Ọmọ ayé burú wọn lè gan. Ojú inú lejò ń lò. Àní ìlérí mi ni. Ojú tó farabalẹ̀ ariwo lọ́jọ́. Dákun lọ́ra ṣe lérí o. Ojú inú lejò ń lò. Dákun lọ́ra ṣe lérí o. Òye lágbàna ń wò. Èyí yóò wí bóde láyé yóò dì mú o. Wọ́n ní alákọ̀rí nìkan ń ṣayé o. Ayé ọ̀hún tún wá jẹ́ lẹ́gẹ́ o. Ẹ̀dá ò